Òye lọ. Ṣé bójú tó bá farabalẹ̀ yarí mú, tó bá tún farabalẹ̀ yarí tẹ pẹ̀lú o. Àwẹ̀ fòye gbé ipa ọ̀nà ayé o, ọ̀rẹ́ fòye gbé. Oyè la fi ń tẹpa ọ̀nà.
Adébíre o.
Ọlá mi àfọ̀hún ayọ̀ mi dà.
Adébíre o.
Àdíyàlé lé èdè pé bàbá.
Adébíre o.
Ọlá mi àfọ̀hún ayọ̀. Àdíyàlé lé.
Adébíre o.
Kakolo lomi lè dé pé bàbá.
Oya, no blunder oye.
No blunder la fa ó dá o.
No blunder o.
No blunder la fa ó dá o.
No blunder.
No blunder la fa ó dá o.
No blunder, yeah.
Sameda kare ohun masa. London got me screaming. Menda haria kandi ele aye London. Corporate pictures and the aga. Ilé ayé London. Má fòye gbé ilé ayé London.
Ẹ kọ́ ọ̀rọ̀ ajé. Ẹ ti dé, mo ti kọ́kọ́ wò yín kí tó ṣẹ̀ lọ ọbẹ̀ yẹn. Èló ni rodo tí yín? ₦100 náà ni tí kọ́sítọ́mà mi bẹ̀ yín wọ́. Ẹ bá mi gbọ́wọ́ sí, mò ń bọ̀. Ẹ gbọ́wọ́ sí, mò ń bọ̀ ara. Ẹ kọ́ ọ̀rọ̀ ajé o, kọ́sítọ́mà mi dà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ báwo ni?
Ẹ káàárọ̀.
Ṣáájé wa. Ó yá, mo fẹ́ ẹ̀fọ́ tẹ̀tẹ̀ àti ewédú. Ewédú yìí á dẹ̀ yọ̀ dáadáa o, ewédú gidi ni. Èló ni, èló ni?
₦100 lélẹ̀.
Ẹ́, ₦100 léwédú yìí?
Mọ́mí, gbogbo nǹkan tí wọ́n ní, ẹ bá mi rà mà.
Ṣé owó lókùtà fẹ́ máa jẹ báyìí ni?
Ó tí wọ́n ní mà.
₦100 ewédú yìí?
Bẹ́ẹ̀ni.
Kò burú.
Yes.
Èyí ńkọ́?
200.
200 ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Gbogbo nǹkan tí wọ́n ní mà.
Ó dà, mo ti gbọ́. Ọlọ́run àkókò máa ṣàánú wa.
Àmín o.
A máa rówó fi rà.
Àmín.
Eléyìí ńkọ́?
500 ni.
Ẹ́?
Mọ́mí, ẹ bá mi rajà.
Agbára mi ò gbé. Èló mo mú wá sọ́jà? Ẹ̀fọ́ kan wù mí jẹ ní kí dẹ̀ ṣe ewédú sílé. Ńgbà. Irú ńkọ́, ṣẹ́yìn ṣe é rà? Ó lè fún mi irú ẹyọ kan, èló ni irú?
Bíọ́lá! Bíọ́lá!
Yes, ọ̀rẹ́ mi.
Ó ti wọṣọ NCCC.
NYSC.
NYSC.
Yeah.
Ọ̀rẹ́ mi, inú mi dùn fún ẹ o. Kí lè tí mo kí ń gbọ́ nǹkan tó sọ ń gbà yẹn? Ṣé bàbá jọ máa wọṣọ yìí náà ni? Bọ̀rẹ́ mi, èmi náà kéré nu ayé ṣá o. Mi ò kéré o.
Ṣebí mo sọ fún ẹ gbà yẹn pé education is the best legacy.
Ọ̀rẹ́ mi, ó tọ́ ni. Ṣùgbọ́n ṣá, sórí kò sẹ́ni tó kéré láti lọ síléèwé. Ó dàgbà wá lọ, ó kéré wá lọ. Ṣé tí wọ́n máa fi pé 60, àjọ máa padà sí ìdẹ́gbàjọ máa wọ aṣọ yìí ni, ọ̀rẹ́ mi. Kí ni, kí ló ń sọ yá? Ọ̀rẹ́ mi, ohun tó wá ṣẹlẹ̀ báyìí.
Jẹ́gẹ̀.
Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀? Mo fẹ́ lọ bá ìyá alágbo gba owó.
Okay.
Tí bá ti lọ gba owó yẹn, tí bá ti ń bọ̀, ṣé lè lò ń lọ?
Ilé mo lọ.
Màá wá sọ́dọ̀ yín.
O gbọ́dọ̀ má wá o.
Ọ̀rẹ́ mi, màá gbé ẹ jáde.
O gbọ́dọ̀ má wá o. Màmá expect ẹ o.
Ọ̀rẹ́ mi.
Màmá expect ẹ o.
NCC! NCC! Hey, hey, N kí ló pè náà? NCC! Ah, àbò ní NLC náà. Wọ́n ń bọ̀.
Màámi, màámi o, màámi, ọmọ yín ti dé o. Ṣé yóò wà nílé ìṣá? Màámi, màámi, ṣe máa lẹ́gbọ̀ọ́ voice mi látàárọ̀ ni? Màámi, bó lẹ wà náà?
Màámi. Màámi. Níbo wá ni màámi lọ? Hello, màámi. Adúpẹ́ máa. Níbo lẹ lọ? Mo ti wà ń lé. Ẹ kò ṣí gbogbo ilẹ̀kùn lé sílẹ̀. Ah, màámi.
Ẹ kọ̀ọ̀rọ̀ ajé. Ẹ ra àwọn elépo dà.
Ẹ káàsán ma.
Ó jàre.
Yes ma.
Ṣáájé ń wá.
Adúpẹ́ ma.
Mo fẹ́ epo ni.
Epo, ok.
Èló lélẹ̀?
Ìyẹn ₦1,000 ni.
Kí ló dé? Ṣé ká máa sá lọ ní báyìí?
Màmá, ọ̀rọ̀ ìlú ni mà.
1,000.
Bẹ́ẹ̀ni. Ẹ rí epo gidi ni o, epo gidi ó wà òkè gan. Ẹ bá mi rà.
Mo mọ̀ pé epo ẹ máa ń da náà mo ṣe yabí. Àmọ́ kí mi ra nǹkan tó tó ibi díẹ̀ mo kàn fẹ́.
Ok, eléyìí ₦300 lélẹ̀.
Ṣé lè ẹ̀yẹn ti tó mi.
Bẹ́ẹ̀ni.
₦300. Ó dà, ṣé 300 lélẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ fún mi ní magi.
Magi. Eléyìí ló mà.
Ah, ₦100 ní o.
Ok.
Owó ni. Ó ní fi sí ni.
Ẹ ṣé mà. Ah, màmá.
Kò yọ fi sí. Ṣé kò yọ fi sí?
Ẹ ṣé mà.
Bó tẹ̀ ṣe máa gé ẹyọ kan. Ọ̀dà kúburú ajé á wá.
Ẹ má bínú, Nàìjíríà ni mà, ẹ ṣé mà.
Èmi náà tiẹ̀ ti tó, ó ti tó gẹ́.
Ẹ ṣé mà.
Ó jàre.
Àǹtí Bíọ́lá! Àǹtí Bíọ́lá! Yẹ yẹ Àǹtí Bíọ́lá! Yẹ yẹ yẹ. Mọ́mí! Kí ni? Ẹ̀wọ́n làwọn mọ́mí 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 mi nínú àgbàrá jẹ ní jọ́sọ̀ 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 yẹ yẹ ẹjà lọ ẹjà lọ yẹ.
Ọkọ mi.
Ìyá mi òrìṣà mi. Mi ò lè wait láti rí yín ni mo ṣe ní kí n wá pàdé yín.
Nígbà tó jẹ́ pélé ni mò ń bọ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣe mí lójú ọ̀nà. Ẹ́.
Màámi, ṣé ẹ ti gbàgbé ìlérí tí mo ṣe fún yín ni? Ṣé inú yín ò dùn bẹ́ẹ̀ ṣe rí mi ni?
Inú mi dùn. Àmọ́ wo ni ká jẹran pẹ́ lẹ́nu, ó fọ̀nà fún ni ò jẹ́. Ó wọ ẹtu kó pógún ọdún nínú igbó, ó wu onípàkúté kó dọ́jà lọ́la.
Màámi.
Bíọ́lá, má sunkún mọ́ ọ, ṣe ni kò fara mọ́ra. Ẹni tó ti kú ti kú. Tó bá sunkún láti èní dọ̀la, ìyẹn ò ní kí mọ́mí ẹ kó jì. Ṣé ni mo fẹ́ kó fara ẹ mọ́ra, kó dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa dó tiẹ̀. Èmi fúnra mi náà mo dẹ̀ wà pẹ̀lú ẹ. Gbogbo ìgbà pátá tó bá ti need anything, just call me, I will answer you. Mo dúró pẹ̀lú ẹ ni. Nítorí ẹkún tó ń sun yìí, kó o sún títí títí tí á tún fẹ́ dá nǹkan míì sí wọ fúnra ẹ lára ni o. Má tún wá jẹ́ pé lẹ́yìn ikú àǹtí mi, àrùn látún máa fi owó wò lára títí ẹ náà. Mo fọlọ́run bẹ̀ ẹ́ ni. Jọ.
Bíọ́lá, ọ̀rọ̀ ló máa gbọ́ lórí ẹnu àwọn bàbá ẹ̀ yẹn. Ṣé dẹ̀ mọ̀ pé àbúrò mọ́mì ẹ̀ ni wọ́n? Wọ́n ti ṣèlérí fún ẹ. Jọ nítorí Ọlọ́run, má sọkún mọ́. Ọlọ́run á dúró tì ẹ́, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ọmọ aládé, ọmọ olówù, ọmọ àdàgbà bíi ọmọ ajírọ̀ tútù lágbẹ̀dẹ, ọmọ ajífẹ́ràn yọnu bíi ọmọ ọba. Ó káre ọkọ mi, ń ṣe ni kò fara kó àtẹ̀mọ́ra. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bíọ́lá, ó ti tó, ó ti tó, ẹkún tó sun yìí ti tó. Ó dẹ̀ ń sunkún látàárọ̀, ti tó.
Òun ni àbúrò mọ́mí ẹ ti sọ yẹn. Ó ní àwọn wà fún ẹ, ìgbàkigbà tó bá ti pè àwọn làwọn máa dé lóhùn, kó tó bá fẹ́ kó béèrè lọ́wọ́ àwọn. Ó ṣe àwọn tí ìgbà tí dáàdì tèmi kú, gbogbo àwọn fámìlì dáàdì mi náà máa dírà, àwọn máa dìgbà, kò sí èyí tí mo rí. Ó dẹ̀ tún rí àwọn tó nípa àwọn máa ṣe gbogbo ẹ̀ fún ẹ nìyẹn. Ọlọ́run á jẹ́ kán lè ṣe fún ẹ, Ọlọ́run á fún wọn ṣe, ó ti tó.
Tó máa tó yọjú sí wa sí.
Ṣé ẹ bínú báyìí? Mo ń ṣe nǹkan nílé ni ọ̀, ẹ káàsán sá.
Ọjà rẹ, báwo ni Bíọ́lá?
Fine sir.
Pẹ̀lẹ́.
Àkùjọ mẹ́ta.
Ọjà rẹ wà nìyẹn.
Ṣọwọ́ yá.
Àdúpẹ́, báwo ni gbogbo ẹ̀?
Ẹ̀gbọ́n mi yìí tí mo kàn déédéé rójú yín. Ààrẹ wúlọ̀ sọ o. Ṣé kò sí?
Kó má bàa sí náà ni. Nǹkan tí mo dọ̀ abẹ́ ẹ̀ sọ, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ inú ilé a kì í sọ ń ta. Tọmọdé bá tó ní ọkọ, ó máa ń ní ọkọ ni. Tọmọdé bá tẹ̀ tó ní àdá, ó gbọ́dọ̀ ní àdá ni. Mo rí i pé látìgbà tí àǹtí mi tó jẹ́ màmá tiẹ̀ tó ti kú, nǹkan náà kò fi bẹ́ẹ̀ lọ dáadáa. Ọlọ́run jẹ́ kí ìgbà lè mọ̀ ẹ́. Màá ṣe bí ìyá, màá ṣe bí bàbá, màá dirú, màá digba. Tí àwọn èèyàn ń sọ ń gbà yẹn, Ọlọ́run nìkan ni o. Mo dẹ̀ mọ̀ pé èmi náà pẹ̀lú àwọn tó sọ, bọ́ Ọlọ́run nìkan ló lè dirú, ló lè di ìgbà fún ẹ̀dá. Ǹjẹ́ o mọ arákùnrin?
Mi mọ̀ wọ́n o.
Ṣé wọ́n mọ̀?
Mo mọ̀, ọmọ dáadáa ni.
Bó ṣe ń wo yìí, ah, ọmọlúàbí ni o. Ọmọ dáadáa dẹ̀ ni. Ọmọ ìran gidi dẹ̀ ni. Nínú ìlú yìí, ah, kò ń ṣe àwọn ọmọkùnrin tó máa ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Ó ní iṣẹ́ gidi lọ́wọ́. Bó ṣe wá ń wò, mo wá fẹ́ kí ó bá ń fi ṣadé orí. Ara nǹkan tó gbé mi wá sí ọ̀dọ̀ ẹ̀ gangan ní òní nìyẹn.
Mi ò ṣiṣẹ́ adé orí.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé adé orí póríṣiríṣi sà, uncle mi. So mi mo yá kẹ́ bá mi tún sọ. Kò yé mi taratara, ẹ má bínú sá o.
Ìwọ náà kì í ṣe ọmọdé mọ́. Ṣé ló tún ń twist uncle ẹ? Ah ah. Nígbà tí ìwọ náà kì í ṣe bèbí, ó dà mo fẹ́ kó fi ṣọkọ, kẹjọ máa fẹ́ra yín.
Ah, mo dẹ̀ like yín gan.
Ah, èmi náà mọ̀.
Mi rò pé látijọ́ tí màámi ti kú, bóyá mo rí yín bíbáyìí. Orí fóònù láti máa ń sọ̀rọ̀. Ṣé mo pọjọ́ yẹn rè bí àná tẹ́ jókòó sí ibà tẹ́ ṣe máa dirú nǹkan tí ìyá ò ṣe máa ṣe fún ẹ. Ṣé mo pé mi rí yín látijọ́ tí màámi ti kú? Ẹ wá ní ẹ mọ́kọ wá, ẹ mọ̀ bí mo ṣe ń jẹun, ẹ mọ̀ bí mo ṣe ń mu, ẹ mọ̀ nǹkan kan pa mi. Ṣé ẹ rí pósítà wájú orí mi mo sọ fún yín pé mò ń wọkọ̀ ni? No, kò yé mi bóyá mo sọ fún yín pé ọkàn ń jẹ mí. Ah, ẹ̀gbọ́n mi, mo máa respect yín gan o. Mo máa pọ́n yín lé gan o. Tí ó bá ṣe bẹ́ẹ̀, mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún yín. Ẹ wá máa lọ.
Bíọ́lá, o ti ń sọ̀rọ̀ sí mi. O ti ń sọ̀rọ̀ sí mi báyìí. But ara promise tí mo make níjọ́ yẹn, ara ẹ̀ náà ni mo wá ṣe yìí. Because mo mọ̀ pé tíwà àti ọmọkùnrin tẹ́ ẹ bá jọ wà, á tọ́jú ẹ dáadáa.
Ẹ̀gbọ́n mi, ẹ ti múnú bí mi o. Gbogbo orí burúkú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn ti mú inú bí mi. Ẹ dìde wá máa lọ sí i. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Èmi màmá ni.
Ó yá, ó yá, ẹ bọ́ síta. Ẹ bọ́ síta wítọ́ kàkàrà bọ̀rùn.
Bíọ́lá.
Ẹ bọ́ síta jàre.
Bíọ́lá.
Ẹ bọ́ ta, ẹ bọ́ ta, ẹ bọ́ pẹ̀sẹ̀ fún jà lọ. Ẹ bọ́ síta jàre ká ẹ kó sì dànù. Ẹ bọ́ síta.
Èmi màmá ni. Ẹ wo inú ló ṣì
Mo bẹ́ẹ̀ ti bá a sọ̀rọ̀ kí tó débi yìí.
Ìfun ìyá ẹ̀ ló jájẹ bí ẹ náà ṣe lágídí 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 tó fi kú nìyẹn. Bó ṣàfọkàn ẹ balẹ̀, àṣebí mi ni mo ti promise ẹ, kò sí wàhálà, ó ti gbọ́, já lọ. A ní kó fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà, já lọ, màá tún bá sọ̀rọ̀ fún ẹ. Inú ń bí lọ́wọ́ ni.
Ẹ̀ẹ́, àgbà rádaràda ni ọkọ ẹ̀yẹn o.
Ọkú wo?
Ee, ṣèbọn ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ ni.
Àgbà tí wọ́n rí wọ́n ti wọ́ tipẹ́. Tí n bá sọ fẹ́ pọ́n ọkú mi ti dẹnu fẹ́ kan mí rí nǹkan.
Irọ́ ni o.
Tán ọkú mi bá ń sọ fún mi pé kí wọ́n bá wọn lóòótẹ́ pa ní family meeting. Jọ kí ló tún kù?
Ẹ̀ẹ́. Ah, orí ọ̀nkú ẹ̀yẹn ò pé. Ah!
Ó fi ọ̀rọ̀ ọkú mi sílẹ̀ jàre. Gbogbo ẹ̀ ọ̀rọ̀ iṣẹ́ ló bá mi bí mo ṣe wà yìí.
Ọ̀rọ̀ iṣẹ́. Ọ̀rẹ́ mi, ìwọ náà mọ̀ pé kò sí iṣẹ́ kankan nílùú wa yìí. Gbogbo àwọn tó kàwé gan wọn ò ríṣẹ́. Àwọn tó rówó yọ díẹ̀ gan, gbogbo wọn sá kúrò nílùú wa ni. Ìlú wa yóò dá o, àfi k'Ọlọ́run máa ṣàánú wa ni.
Mo tiẹ̀ ti ń pe Lọ́lá ọ̀rẹ́ mi tá jọ lọ sí yunifásitì because mo bá sọ̀rọ̀ nípa iṣẹ́. So mo dẹ̀ ti ń pe nọ́mbà ẹ̀ for past 2 weeks báyìí, nọ́mbà ẹ̀ ò lọ.
Ah, ah. Kí ló wá ṣe nọ́mbà ẹ̀?
Mi mọ̀ bóyá màá lọ lé wọn, màá lọ bá mọ́mì ẹ̀.
Ó dá ń gbà yẹn.
Ó ṣe gan ni.
Báwo wà ní? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ẹ káàsán onílé o. Bíọ́lá, Bíọ́lá, bó ló wà lọ tó ṣí wíńdò lẹ̀ báyìí? Bíọ́lá, àbó bọ́ sẹ́ńkùlé ni. Bíọ́lá, ẹ káàsán bí o. Ah, ah. Ah, kò mà sí nílé. Ọlọ́run máa ṣàánú mi. Ọlọ́run máa ṣàánú mi. Màá tún padà wá. Ah, Bíọ́lá, ẹni àwọn àlọ́ ọ̀nà là ń kó. Báwo ni? Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma.
Ọjọ́ mẹ́ta.
Yes ma.
Mo ti kanlẹ̀kùn kanlẹ̀kùn, ṣáà rí i pé o ò tí wíńdò yàrá ẹ̀.
Ẹ wò, mo sáré tòsí náà mo lọ, mo sáré lọ ra nǹkan ni. Mi dára, kí la fẹ́ ṣe báyìí sọ̀rọ̀?
Bíọ́lá, ọgbọ́n ò digi o, àfi ká wókùn sí i. Ṣọ́rọ́ ọ̀rọ̀ owó tó wà nílẹ̀ ó ti di wàhálà sí mi lọ́rùn. Mi ò lè gbélé, mi ò lè gbóko, kódà mi ò lè dúró de ọjà mi mọ́ báyìí. Jojúmọ́ báyìí ló fi wá ń sìn mí, ló fi wá ń dà mí láàmú. Ṣàánú mi Bíọ́lá, bá mi wówó yìí, ṣàánú mi.
Ẹ ṣáà má bínú, oore lẹ kúkú ṣe wá, oore yẹn ò dẹ̀ ní dibi lágbára Ọlọ́run. Èmi náà ń sá káàkiri gbogbo ibi tí mo lè sáde, láìpẹ́ láì jìnnà máa wówó yín fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wọ́n lọ tọ́lọ́n bá yọ mí nínú ilé tí mo kóra mi sí, mi ì tún ní dúró fún yàn mọ́ níbì kankan, kódà kó má jọ̀wọ́ tó tó báyìí rárá, mi ì tún ṣe. Ọlọ́wà pé mọ́mí ẹ̀ náà dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni. Èmi náà kì í bẹ́ẹ̀, mi ń kọjá àyè mi, mi ń kọjá àyè mi.
Èmi náà máa wá láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mọ́ mi dára.
Ṣàánú mi.
Ẹ jọ̀ọ́.
Ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣàánú mi.
Ẹ má bínú.
Tí n bá ní màá san, ó kú mọ̀.
Ẹ má bínú. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, ẹ má bínú mọ́ mi dára.
Ó dáa, mo ti gbọ́.
Ẹ ṣé máa.
Ok, ó dàbọ̀.
Ah ah, Tọ́pẹ́, báwo ni ìjẹ́? Káàsán. Mọ́mí ńkọ́?
Wọ́n wà, wọ́n wà.
Ah, ah, kí ló ṣe nọ́mbà Lọ́lá? Mo ti ń pe nọ́mbà ẹ̀ látijọ́ ẹ̀, switched off ló ń sọ.
Ẹ̀yin náà reach wọn.
Mi reach ẹ̀ náà.
Àwọn náà rí wọn reach like 2 weeks ago náà pé pẹ̀lú nọ́mbà kan, nọ́mbà yẹn ò tiẹ̀ yéèyàn. Wọ́n wá ní nọ́mbà wọn sọnù, fóònù àwọn sọnù.
Nọ́mbà ẹ̀ sọnù. Jọ, torí Ọlọ́run, tó bá ti padà pè yín, jẹ́ kí n mọ̀. Jọ, mo ní ìdá tí bá a sọ̀rọ̀ lọ́rọ̀ kan tá a fẹ́ sọ. Jọ, torí Ọlọ́run. Bá mi kí mummy o.
Ah, ẹ take care.
Yeah.
Sáré fóònù o. Ìbòjì orí bí sáré fóònù o. Ìbòjì orí bí sáré fóònù o. Ìfẹ́ mi tèmi ni o.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Mo ti ń pariwo ẹ látẹ̀ǹkan.
Fún kí ni?
Ọ̀yá, má bínú. Ó tiẹ̀ yẹ kó o wò pé inú òòrùn ni mo ti ń lé ẹ kiri.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Bíọ́lá, ọ̀rọ̀ ìfẹ́ wa tí mò ń bá ẹ sọ látọjọ́ iná ni mò ń lé ẹ kiri fún.
Ìfẹ́ wo àti ta ni?
Èmi àti ẹ. Bíọ́lá, mo fẹ́ kí o jẹ́ kí nǹkan kan yé ẹ o. So o ò gbọ́n tó Èdùà tó darí afẹ́fẹ́ ìfẹ́ rẹ sọ́kàn èmi o. Because tí ò bá jẹ́ pé mo love ẹ, mo fẹ́ fi ẹ́ sáya ni, ó yẹ kí n ti túkùn lọ́rùn ẹ látọjọ́ yìí náà. Bíọ́lá, ó mà ti lé lọ́dún 2 tí mo ti wà lẹ́nu kinní yìí.
Má ní rẹ̀ lára, Dayọ̀. Mo ti ní mi ì nífẹ̀ẹ́, mi ì ní feelings fún ẹ. Ó kàn ń disturb mi kiri inú ìlú yìí ni.
Really?
Bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Ẹ ọ̀dà, ṣé o lè pay mi ní visit?
Kí n pay ẹ ní visit? Fún kí ni? Wọ́n ṣé o ní nǹkan gidi sọ àbó o ní nǹkan gidi sọ? Wọ́n gbogbo nǹkan tó ń sọ yẹn, ọ̀rọ̀ ṣẹ́ ló bá mi, mi ìráyè gbogbo òṣì ọ̀rọ̀ tó ń sọ yẹn.
Bíọ́lá, ọ̀dà.
Wọ́n kò ṣì dànù lọ ṣì pè mí mọ́ Bíọ́lá rà.
Bíọ́lá, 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 okay, hold up, hold up.
Ilé náà.
Ẹ fọyọ̀ kan sí, ẹ fọyọ̀ kan sí.
Okay. Ah, ìdàbà sit. Wọ́n fi ṣe 1,000. Mi ní o, kí ẹ kẹ́ padà wá.
Ẹ ní change rí láyé yín. Ẹ ṣáà fi lọ ra pátá mo dáàsì yín.
Hello?
Hello, Tọ́pẹ́.
Ta ló ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́?
Èmi ni Lọ́lá ló ń sọ̀rọ̀.
Yí! Àǹtí mi Lọ́lá. Ah! Láti jó ojú yìí, kí ló ṣe nọ́mbà yín?
Báwo ni? Ẹ mú ti retrieve line mi.
Ah, ẹ wá jẹ́ káyà wá já.
Mọ́mì ńkọ́?
Mummy gan ti pè yín, pè yín, pè yín, nọ́mbà yín ò lọ. In fact, ọ̀rẹ́ yín àǹtí Bíọ́lá, wọ́n wá yín wá sílé. Everybody tí ń try láti reach yín, nọ́mbà yín ò lọ láti jọ ẹ̀.
Ok, ẹ bá mi sọ fún wọn kó fún wọn nọ́mbà ẹ̀.
Yeah, I'm happy to hear your voice. Alright, oh my God. Okay, very soon, abi. Okay, I can't wait to see you. Ẹ bá mi ra ẹ ṣáà mọ̀ ohun ẹ wá ń fẹ́ yẹn.
Wo lọ́jọ́ ó dé nìyẹn, kó máa ra nǹkan fún ẹ, kó máa ra nǹkan fún all the time. Mo ti gbọ́.
Alright, ẹ ṣé. Alright, later. Àǹtí mi. Mommy will be very happy.
Lọ́lá, ìrìn tá a ti ń rìn bọ̀ látàárọ̀ yìí, ó máa ti ń lọ 2 hours. Ah, ṣáà sì débi tán tá à ń lọ látàárọ̀.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ṣé bí wọ́n ló sọ fún mi pé òun wáṣẹ́? Ibi iṣẹ́ dẹ̀ ni mo mú ẹ lọ yìí, kí ló tún fa gbogbo eléyìí báyìí?
Tí n bá wá sọ fún ẹ pé mò ń wá ṣe ṣẹ́ṣẹ́ àgbẹ̀ ni mò ń wá ni táàrin inú igbó látàárọ̀.
Iṣẹ́ àgbẹ̀ bíi ti báwo? Sórí iṣẹ́ tí mo bẹ́ẹ̀ rí, iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ tó máa yọ ẹ́ kúrò nínú ìṣẹ́ ni. The only thing tó kàn ní láti ṣe ni kó tẹ̀lé mi, kó jẹ́ àmà lọ. Ó yá.
Mo ti gbọ́. Lọ́lá, Lọ́lá, ah, ah, Lọ́lá, ẹ gbà mí o, Lọ́lá, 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 Lọ́lá. Bí mo ṣe lálàá yẹn nìyẹn o, ó bà mí lẹ́rù gan-an.
Láàárín èmi àti ẹ, ìwọ náà mọ̀ pé àlágọ̀, at the same time náà, àlá máa ń ṣèkìlọ̀ fẹ́yàn ni o.
Ìkìlọ̀. Kò sí wàhálà.
Ọ̀rẹ́, mo máa rí Dayọ̀.
Dayọ̀.
Ah.
Mo pàdé ẹ o, kódà Dayọ̀ ra nǹkan fún mi rẹpẹtẹ.
Ṣé lóòótọ́?
Lóòótọ́ ni, mo tún gbowó lọ́wọ́ ẹ̀ gan.
Owó kí ni?
Ó ní kí n bóun bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó lóun láìkẹ́.
Àbọ̀ dẹ́ ni. Mo ti sọ fún pé kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Mo sọ fún pé mi ò ní interest, so ó kàn ní rẹ̀ lára ni. Ó máa gbowó lọ́wọ́ ẹ̀ lọ́n tiẹ̀, múgùn ẹ̀ nìyẹn tiẹ̀, kò rí bí ìfà, nǹkan tó kàn mí.
Èmi ti gbowó o, kò yá fẹ́ ni o.
Aláàyè tiẹ̀ nìyẹn jàre.
Ẹ̀ẹ́.
Hello. Sorry, how you doing?
Yeah, I'm fine.
Yeah, I'm Bayo by name.
I'm Abiola.
Wow, nice to meet you. Ẹ má bínú, mo kàn like ẹ ni.
Like me?
Yeah.
Thank you.
Yeah, but I would like to know you better.
Know me for what?
Mo kàn like mo fẹ́ mú ẹ jù báyìí lọ.
O ní ìdá tí mo mí náà.
Why tí mi ṣe lè mọ̀ ẹ́? Hello, hello.
Má máa fọwọ́ mi like it, like I don't like it. Why will you be touching me?
Sorry about that, sorry about that. But má bínú.
Like sorry. Kí ni problem ẹ náà? Ṣé o gbọ́ ni? Mo ní o dẹ̀ fọwọ́ kàn mí, mo ń jáwọ́ ẹ̀ dànù. Ṣé dandan ni kó fọwọ́ kàn mí kó tó bá mi sọ̀rọ̀ ni?
So torí mo fọwọ́
Kí ni gbogbo òṣì? Igi ló yẹ kí n là mẹ́ lórí.
Wàá lágbọ́n mi lórí.
Kó ṣì dànù. Kí ló ṣẹlẹ̀?
Yo, ṣùgbọ́n ọ̀bẹ ló nígbà tí a rè.
Jọ sọmọ tó ń sọ náà ni.
Òun ló ní 40.
Irọ́ ni o, ọmọ ilé tí ó tiẹ̀ tó nǹkan tí èèyàn máa wá tì í.
Ó tún wá ọba ẹ̀sùn tún ṣe ilé máa.
Eléyìí ló gbá etí ẹ̀. Àìwọ náà disappoint mi o. Ṣé irú ọmọ tó yẹ kó máa tẹ̀lé kó máa tó sí ni?
Gbá etí ara máa sọ.
Irú eléyìí kẹ́ ẹ̀ wo bó tiẹ̀ tó Wo ọ̀rá
Ẹ má bínú.
Ṣùgbọ́n jẹ́ òun etí gbà ó ṣe gbàgbàgbàgbà.
Wàá bá jáde kó jẹ́ Gbúdọ̀ bá iṣẹ́ ẹ̀.
Ẹ má bínú mo ṣe.
Obìnrin lè ṣe bẹ́ẹ̀ yẹn.
Kó bẹ́ẹ̀ ta ilé.
Ẹ má bínú, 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 ẹ má bínú.
Wà ilé ìdáyọ̀ lè
Mo mọ̀ rí, mo mọ̀ rí, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Káwa lọ bí táà lọ jọ.
Irọ́ àlọ́ bá wò tá ni wọ́n tá ni mo fẹ́ mú ẹ̀kọ́ tá ni ẹ.
Ọ̀pọ̀ ìwọ gan tiẹ̀ bá àṣà rẹ̀ jẹ́ ká máa lọ jọ. Ìwọ orú ọmọ tó ń tẹ̀lé náà.
Bó sì máa jẹ́ tó yẹ wà yẹn, ó ti yẹ. Payback wà ó ti yẹ. Ọkọ̀ ló ń ṣe bíi pé ẹ̀yin ni kí n kọ̀ táyé lè. Ọgbẹ́ ló ṣe máa jẹ́ ọ̀rẹ́ tó jẹ́ lélẹ́yìí, ó ti yẹ.
Ẹ má bínú.
Ìyá onígbà tí wọ́n ti mú ẹ̀rí o.
Kí ló dà wọ́n àtàwọn gáàsì pọ̀? Bó ló ti mọ àwọn gáàsì rí?
Ó ṣe Dayọ̀. Ó ṣe gan ni.
Ẹ̀dúró, ibo ló ń lọ? Ibo ló ń lọ?
Mo ń lọ lé ni.
Ó ń lọ lé. Ó yá, jẹ́ kí n gbé ẹ, jẹ́ kí n gbé ẹ máa.
Má worry Dayọ̀.
Ẹ́
Ó ṣe. Ó ṣe gan.
Jẹ́ kí n gbé ẹ.
Má worry. Ó ṣe.
Àwọn gáàsì lè padà wá o.
Hello Lọlá. Ṣé o gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún ẹ? Nípa tẹ̀kútà àjọsọ yẹn náà ni. Màá máa bọ̀ ní next week. Okay. Bá mi send address. All right then, all right. O ṣé ọ̀rẹ́ mi. Bá mi sọ fún Angela pé mò ń bọ̀ o. All right ọ̀rẹ́ mi, ẹ ṣé, ẹ kú àdúró tì mí. All right. Ah, Tọ́pẹ́, báwo ni?
Ah, mo wà o, Bíọ́lá. Ní kí tó wá yọjú sí ẹ náà ni.
Ah, o ṣé ọ̀rẹ́ mi. Orí call bá mi. Mo ń lọ sẹ́kọ̀ọ́ ní next week.
Èkó? Ìgbà wo ló ti ń ròyìn?
Tọ́pẹ́, kí ni mo fẹ́ máa ṣe ń bíbá ẹ̀? Kò sẹ́bí, kò sára, kò sẹ́nìkan, kò sálábàárò, kò sálájọsọ, kò sẹ́nìkan àfọlọ́run. Gbogbo àwọn tó láwọn máa dúró lẹ́yìn tí màámi kú tán, kò sẹ́ni tí mo rí. Mo dẹ̀ nídìí láti lọ wáṣẹ́.
Ah, Bíọ́lá, ó tọ́ ló sọ. Ṣóde rí o, ẹlẹ́dàá ẹ rí o. Kò ṣe pé bóyá kò wù mí kí n ṣe tí èmi náà ṣe ń ṣe fún ẹ lọ. Ṣé pé èmi náà ni mò ń wá bí? Àwọn tó sọ́jọ́ kìíní àná náà, orí àárẹ̀ kankan nínú wọn. Torí ẹ̀ ni mo ṣe fi ẹ́ sílẹ̀.
Èkó tó wá ń lọ yìí, lágbára Ọlọ́run, ẹlẹ́dàá ìyá ẹ, ẹlẹ́dàá bàbá ẹ, wọ́n máa sìn ẹ́ débẹ̀. Ọ̀rẹ́ mi, wá kéré Èkó délé. Ṣùgbọ́n Bíọ́lá, tó bá wá dẹ́kọ̀ tán, tí gbogbo ẹ jọ̀lọ̀ tó dùn, má gbàgbé mi o, má gbàgbé mi o.
Ọlọ́run ní gbàgbé gbogbo wa.
Àmì lágbára Ọlọ́run. Ṣùdẹ̀ tí wàá rí láfikún, Èkó tó ń lọ yìí, gbogbo tí wọ́n ń ṣe ń bẹ̀ tó ń mú ọdún kan, oṣù kan, ọ̀rẹ́ mi, ọ̀sẹ̀ kan, tó bá débẹ̀, gbogbo ẹ̀ ló máa mú lágbára Ọlọ́run. Mo wò bóyá kí n bẹ ra gàrí wá lọ́la àti kúlíkúlí. Tó bá dẹ̀ di next week, máa tẹ̀lé dé gáràjì, àbí kí ló rò?
Anything tó bá ti ṣe ní jàre.
Wo, àti ẹ̀ dúpẹ́, a dúpẹ́ o. Ṣùgbọ́n Bíọ́lá, òwe ogún ọmọdé ò ń ṣeré fógún ọdún. Má yẹ kán pa yẹn fún wa o, má yẹ kán pa yẹn fún wa o. Ẹ̀yin wo, Bíọ́lá, má gbàgbé mi o. Tí gbogbo wa ti dùn tó ti dùn, Èkó náà wọn èmi náà wà. Òkú ọ̀rẹ́ mi máa ní kí n máa bọ̀ ni, ó máa ní kí n máa bọ̀ ni. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, mo máa miss ọ̀rẹ́ mi.
Mi ò ní gbàgbé ẹ̀, máa wẹ̀yìn mi.
Ọlọ́run, mo dẹ̀ fọlọ́run sí.
Ìyá Bíọ́lá, má sùn lọ́rùn o, òkú ọlọ́mọ ò kí ń sùn o. Màámi, mo ti ṣetán àti máa lọ sékòó o. Má fi mí sílẹ̀ o, mojú ọmọ tó fi sílẹ̀ o. Òkú ọlọ́mọ ò kí ń sùn o. Bí mo ṣe ń lọ, ẹ jẹ́ kọ́nà mi kó là, ẹ jẹ́ kílẹ̀kùn àánú ṣí fún mi. Tí bá ṣe ń lù báyìí, jẹ́ kó máa dùn ó. Màámi, màámi, ṣàánú mi o, mi gbọ́dọ̀ jìyà mọ́ o. Màámi, ṣàánú mi o, bójú wò mí o. Ó dáa, ó dàbọ̀.
Ọlá mi á fọ̀hún ayọ̀. Kágolo lomi tètè pé bàbá. Ọlá mi á fọ̀hún ayọ̀. Kágolo lomi tètè pé bàbá.
No blunder, oh yeah.
No blunder la fa ó dá.
No blunder, oh.
No blunder la fa ó dá.
No blunder.
No blunder la fa ó dá.
No blunder, yeah.
Àwẹ̀ mórí ẹ lọ, má gbàgbé ọpọlọ. Ilé ayé jìn gan ju bó ṣe wòye lọ. Ṣé bójú tó bá farabalẹ̀ yarí mú, tó bá tún farabalẹ̀ yarí tẹ pẹ̀lú o. Àwẹ̀ fòye gbé ipa ọ̀nà ayé o, ọ̀rẹ́ fòye gbé. Oyè la fi ń tẹpa ọ̀nà.
Adébíre o.
Ọlá mi á fọ̀hún ayọ̀ mi dà.
Hello, Bíọ́lá. Ibi tó wà yẹn náà ni ó máa rìn síwájú, mo park síwájú. Ó mọ̀, ok, ó máa rí transmitter kan. Ó ti rí àbí? Ẹ̀hẹ́n. Ibi tó wà opposite transmitter yẹn gangan, ibẹ̀ ni mo park sí. Wine car, wine car, yeah, inú ẹ̀ mo wà.
I'm so happy to see you. Ah, ah.
Hey, see you. Lọ́wọ́ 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 lọ́wọ́. Ah, ah, Bíọ́lá, ọ̀gá. Hey, it's good to see you again. Wow.
Look at how beautiful your house is. Ah, ẹ̀yin Gẹ̀ẹ́sì ń gbádùn o.
Well, point of correction. Ibi bẹ́ẹ̀ ò kì í ṣe ilé wa. Rented apartments ni. So, welcome.
Kí wá ní yàtọ̀? Like, you guys are living fine in Lagos. Yeah.
Ọ̀rẹ́, gbàgbé gbogbo yẹn. Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, kí n bẹ prepare?
I'm okay with anything you give me.
Mi kì í ṣàlejò náà, Lọ́lá.
Bíọ́lá, lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, àlejò ní ẹ nínú ilé yìí. Ooo, sórí gbogbo ilé tó ń sọ yìí, kò sí wàhálà. Jẹ́ kí n lọ bu drink fún ẹ kó mu yín, at least o ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ta ni kó lè fi relax. And before that, jẹ́ mú ẹ wọlé kó lọ relax, kó lọ drop bag ẹ. Hmm?
Problem.
Right. Welcome. Let's go.
Ọmọ, kò easy o. Ọlọ́ọ̀lọ́ ni mo fi mi.
Ó ga ọ. Wọ́n mi díẹ̀ kú bẹ́ẹ̀ just like that.
Angela ọmọ Igbo.
Bíọ́lá ọmọ Yorùbá.
Ah ah. Wọ́n bó ṣe ń fresh.
Hey, are you for real?
Wow.
How you doing there?
I am fine o.
Báwo ni? Kò jíjẹ fine, stressful but.
Mo miss ẹ o.
Èmi gan miss ẹ. Wo bó ṣe fine.
Níbo?
Kíni? Wo bójú ẹ̀ ṣe ń dán, ó ní níbo.
Ó bẹ̀rẹ̀ tẹ̀lé.
Àwa tá wà lẹ́kọ̀ọ́ gan-an, àádán tó yìí. Mo mà bá yín dáadáa o. Ta mo fẹ́ join báyìí, ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Èyí pé òòjó ráìsì ilé ni.
Angela.
Títọ́jú ṣé o ti bẹ̀rẹ̀?
Bí pé mo kún rẹ̀ mo máa ń kọ́ nìyẹn ni.
Máa débi ire o.
Ọlá mi á fọ̀hún ayọ̀.
Wo, mo sọ fún lady yẹn pé style kò get ẹ̀ dáadáa.
I love this one with
Which?
Ah ah.
This.
Ẹ̀yin babes ibi lẹ wà.
Ah, báwo ni?
Mo wà okay.
Bíọ́lá.
Kí ló ṣẹlẹ̀?
How far nípa ọ̀rọ̀ iṣẹ́ mi báyìí? Kí lẹ̀ bá mi ṣe sí? Mo ti ń lò tọ́jọ́ 2 sí 3 bí báyìí. Ẹ jọ̀ọ́ náà.
Bíọ́lá, you go calm down. Hmm? You see, na Lagos you dey. Gbogbo nǹkan Èkó ló létò. Máa ríṣẹ́, má worry. Ó ní àwọn ẹnìkan tí mo fẹ́ connect ẹ̀ mọ́. Weekend ẹ̀ ló máa ráyè because they are always busy during the week. So this weekend a máa lọ rí wọn and alẹ́ ló máa jẹ́.
Weekend and night?
Má yẹ kó yẹ ẹ lẹ́nu. Báyìí là ń ṣe nílùú wa, èwo bòmíì ni.
Okay. Kémi ṣáà ti rí iṣẹ́ ní kókó. Kí n máa lọ láàárọ̀ kí n dẹ̀ máa wọlé lálẹ́.
Ìyẹn ti di dandan.
Please.
Èkó ló wà. Ẹ kó calm down, kó ní sùúrù, wàá ríṣẹ́.
All right.
So, kíní kí ló ṣe gbogbo mò ń sọ fún ẹ pé kíní peplum yẹn kò pay. It's just too much.
Eléyìí fine now.
Abeg. Why this girl dey make us wait like this now?
Bíọ́lá, ó dẹ̀ bọ́ta.
I don't understand.
Ẹ má bínú. Why are you guys laughing now?
Abeg, e no reach to laugh. Answer me, e no reach to laugh. Jọ, kí ni gbogbo jagbajá sì soko sí yìí? Kí ni gbogbo nonsense yìí? Ah ah, tí ẹ kọ́kọ́ tọ̀nà.
Yí wò dáadáa bóyá ò dẹ́yìn.
Abeg, wetin dem dey call this belt? Na tummy belt or abortion belt? Which?
Abortion belt lọ pẹ̀lẹ́.
Obviously, abortion belt ni. Ah ah, wá, ibo la sọ fún ẹ pé à ń lọ tó fi múra báyìí?
Ṣebí bí tá a ti fẹ́ lọ sọ̀rọ̀ iṣẹ́ ni. Kí ló rọrùn pẹ̀lú nǹkan tí mo wọ̀?
Well, my dear, everything ló wrong pẹ̀lú nǹkan tó wọ̀ yìí.
Absolutely.
Láti òkè désàlẹ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Hey!
Ah, ah, a sọ fún ẹ pé a fẹ́ mú ẹ lọ síbi tá a ti máa sọ̀rọ̀ ṣẹ́. A ní o fẹ́ lọ resume iṣẹ́ léni léni náà. A ní kó tẹ̀lé wa lọ ká lọ introduce ẹ sáwọn tó máa.
Interview.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Kí ló fẹ́ ṣe? Ní pé wàá lọ change gbogbo jagbajatis tó kó sí i. Kó tó múra bẹ́ẹ̀ ni lọ sí choir mistress meeting. Àbí kí ni gbogbo rádaràda yìí? Abeg, get and go change this nonsense jọ.
Bọ́sẹ̀ mọ̀ pé mi nírú àwọn aṣọ bẹ́ẹ̀ yẹn náà. Ẹ mọ̀ pé mi kì í jáde alẹ́.
On that note, má worry, I'll help out. Wàá lọ sínú ilé ńsìn. In fact, wàá tẹ̀lé mi wọnú ilé ńsìn. Màá lọ fún ẹ láṣọ tó máa wọ̀.
Better.
Don't go with us like this. Let's go.
Abeg.
Kó tó kó sí bling bling, kò tún dúró re lórí bàtà. This girl funny. Ah, are you for real? Lord have mercy.
Bíọ́lá.
Yes, sir.
Irú iṣẹ́ wo là ń sọ̀rọ̀ yìí?
Ẹni iṣẹ́ tẹ́ bá bá mi rí ni o. Kí iṣẹ́ àti máa rọ́wọ́ mú lọ sẹ́nu.
Ẹni iṣẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Bí èló ló ń expect lóṣù?
Ah, any amount. I'm so much in need of a job. Yes.
Okay. I will fix you up in one of my companies. At least, wọ́n ṣì máa san 300,000 naira fún ẹ per month.
Wow! 300,000 naira?
Yes.
Thank you so much, sir. Thank you so much.
No, it's okay.
I really appreciate it. Thank you, sir.
Biola.
Sir.
There is something we need to do in private.
In private?
Yes. Ṣé wàá lè tẹ̀lé mi?
You mean I should follow you?
Yes. Ọ̀rẹ́, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, alọ́bọ̀ o. Ọ̀rẹ́, ọkọ ẹ ò ní forí sọ́gi. Ọkọ ẹ ò ní forí sọ̀pẹ̀. Alọ́bọ̀.
No worry, we dey here for you, eh?
Tẹ́lẹ̀ fẹ́rẹ̀ mi, ṣé kò sí? You're still not saying anything, sir. Ilé tẹ̀ dákẹ́. Just try and say something.
You are the reason why I'm not saying anything.
I can't.
Bá a ṣe wọlé yìí, mo expect ẹ pé ibi fìlà mi ló yẹ kó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Kó ju fìlà nù, kó báṣọ lára mi, ká wá bẹ̀rẹ̀ eré yẹn gangan. Ṣọmọ kékeré ni ẹ ní.
Oh, nǹkan tẹ́ ń sọ ti yé mi.
Then bẹ̀rẹ̀.
I'm not that kind of person. Yeah.
Nǹkan tó ń ṣe ṣẹ̀ṣẹ̀ yé mi náà ni. Ẹni tó máa ń tijú ni ẹ. Irú yín téèyàn bá tí ì paná, ẹ kì í fi ara yìí.
Rubbish.
Ojú mi.
Lọ́lá, Angela, ẹ jẹ́ ká máa lọ.
Kí ló ṣẹlẹ̀?
Tẹ́ ẹ bá ti dìde, bóyá kẹ́ bá mi ní.
Dúró, what happened? No, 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 why? Tó bá ti máa bínú, ṣé yẹ kí everybody máa lọ ni? Ó má bàa ṣó jẹ́ náà.
Bíọ́lá, ní sùúrù. Bíọ́lá.
Jáwọ́ ọ̀rẹ́ wa náà, ọ̀rẹ́ mi.
Tí ẹ dúró náà, wetin happen?
Dúró, what is this now?
Bíọ́lá.
Ọmọlúàbí. Ọ̀ṣẹ́ máa bínú bẹ́ẹ̀, wọ́n ń bínú bẹ́ẹ̀ náà.
Kí ló ṣe?
Ọ̀rẹ́.
Kí ló ṣe?
Èmi ńlá mi lẹ́sẹ̀ lójú ní ṣá.
Ah! Kí ló ṣe fún?
Kí ni mo fẹ́ ṣe fún un? I was only trying to touch her.
Torí pé òun fọwọ́ kàn. What rubbish!
Àwọn Angela ńkọ́?
Bó ṣe sáré wá bá wọn sáré làwọn jẹ́ láti gbọ̀n tẹ́lẹ̀. Ó gbọ̀n tẹ́lẹ̀ ni.
Níbo ló ti rọ ọmọ burúkú báyìí?
I need to call Angela.
Kí ni gbogbo rubbish yìí náà?
Ṣojú mi ò bẹ́ẹ̀.
Ah, ah. Good morning, babes.
Again, what is good about this morning? Huh? What is good about this morning, Biola? Ṣé mo pé o mess up big time? Kí ni gbogbo pálapàla òṣì tó dánwò lálẹ́ àná yẹn?
Ṣebí mò ń try láti ṣàlàyé fún yín pé guy yẹn fẹ́ fipá bá mi lò pọ̀ and I try to protect myself.
Gíní gíní àkọ́. You try to protect yourself and that was why you hit him so hard.
Biola, that was so harsh. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, ah, this man send picture ojú ẹ̀ sí wa, ojú ẹ̀ wù gan-an. A kò dá náà. Jọ, ṣebí wọ́n lọ wá sí ìbàdí tó sọ fún wa pé kábẹ́ wáṣẹ́. Àdẹ̀bẹ̀ ríṣẹ́ tó ń sìn, ó lọ síbẹ̀ tán, ó wá lọ ń jà kan fún. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ bá kọ́ńtà jẹ́ fún wa?
So dandan ni kó bá mi lájọṣepọ̀ kan tó fún mi níṣẹ́.
Oh, Ṣé dandan ni kó bá ìwọ lájọṣepọ̀?
You think it's free?
You want us to answer that question, abi? Then I will answer you. The answer is dandan ni. Yes, because orí Èkó yìí, it is hard to get job. And when you want to get a job, you need connections. You see those connections, they don't come easy. Rubbish.
Ó mà wà ga báyìí o.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ. Ní gbangba ayé bẹ́ẹ̀ lọ o. Nígboro ayé bẹ́ẹ̀ lọ. Ojú wa rí tó, ojú wa rí tó.
Desmond, jọ̀ọ́ má bínú nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ọmọdé ló ń ṣe Bíọ́lá. Jọ̀ọ́.
Ìyẹn mà ti lọ. Mo ní kí n yẹ̀pẹ̀ ní níwọ̀n ìgbà tó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di boxer. A ní láti yẹra, àbí báwo?
Yeah, that's
Anyway, ìyẹn ò dí friendship wa lọ́wọ́.
Thank you.
Ẹ ṣáà mọ̀ pé obìnrin ò kí ń ṣe problem mi.
Of course.
Ṣọ́wọ́n epo ni àbá ìrówó rà.
Thank you. Hmm?
You're welcome.
Thank you so much.
You're welcome. Then ẹ free láti béèrè anything tẹ́ bá need lọ́wọ́ mi. Okay? Kẹ́ má lọ máa ronú rò wípé ẹ tó pé rẹ wá ti ṣe nǹkan tí ó dá fún àwa náà ní láti máa no, you don't need all that.
Mm-hmm. Thank you. Thank you.
Yeah.
Afa, that money wey you promised me.
Ẹ̀bùn ó ti jẹ́ kó yá jù o.
Akíní yá. You know say me I like money.
Kò yẹ kó jẹ́
I no dey use money play.
kò wá yẹ kó jẹ́ réèdì tẹ́ wá bá mi sọ̀rọ̀ rẹ yín ló yẹ kó tún máa béèrè owó.
Èrò yẹn ti lọ now. No go person lọ.
Ó dàbí pé mo ṣe lákàùntì ẹ̀.
Aww.
Angela, good morning.
Káàárọ̀ Bíọ́lá, how was your night? Kung Fu master.
Mi ò fẹ́ yẹn o.
Oh.
Ó ṣàárọ̀ kùtùkùtù. Are you not going to work?
No. Mo fẹ́ change iṣẹ́ mi yẹn. I'm not comfortable with the pay anymore.
Like, you are not comfortable with 300,000?
300,000.
Yeah.
Èló ní 300,000 tó hype tó yẹn? 300,000. That's peanuts. Ṣé mo iye táwọn ẹgbẹ́ mi ń gbà? Anyways, mo ti rí iṣẹ́ mi and mo máa resume lọ́jọ́ Monday.
Oh, really?
Yeah, really.
Hey, ọmọ, báwo lẹ́yìn Pepsi ṣe ń ṣe now? Help me now. Ó dẹjọ́ kó ṣàánú mi kó bá mi wáṣẹ́.
Báwo mo ṣe ń ṣe? The same way we asked you to do it, but you refused.
The same way?
Mm-hmm.
But ṣé dandan ni kí ọkùnrin bá mi ní nǹkan papọ̀ kó tó fún mi iṣẹ́ ni?
Biola, sit down there, make pints dey wear you.
Yes.
Mm? They expect manna from above. Like, you don't get it. Èkó ló wà. Èèyàn ń sùn kó ọrùn l'Ékòó. You gotta wake up and make the moolah. Yeah. Connection is not cheap. You earn it. Huh? So
So what you are trying to say now is that dandan ni kán kí n ṣáà tó gbaṣẹ́, dandan ni kọ́kùnrin bá mi lájọṣepọ̀ kí n tó ríṣẹ́.
I see. So ìgbà tí wọ́n mọ̀ yẹn, o ò ṣe gbéṣẹ́ wá láti ìlú yín nígbà tó ń bọ̀. Àbí ṣé ìròyìn kankan wọ́n ní iléeṣẹ́ l'Ékòó? Abeg free me. Mi sọ jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run máa ṣàánú mi o.
Màdébíre o.
Ọlá mi àfọ̀hún ayọ̀.
Màdébíre o.
Kágolo lomi tètè pé bàbá.
Màdébíre o.
Ọlá mi àfọ̀hún ayọ̀.
Màdébíre o.
Kágolo lomi tètè pé bàbá.
Bóyá no blunder òye.
No blunder la fa ó dá.
No blunder o.
No blunder la fa ó dá.
No blunder.
No blunder la fa ó dá.
No blunder, yeah.
Àwẹ̀ mórí ẹ lọ, má gbàgbé ọpọlọ. Ilé ayé jìn gan ju bó ṣe wòye lọ. Ṣé bójú tó bá farabalẹ̀ yarí mú, tó bá tún farabalẹ̀ yarí tẹ pẹ̀lú o. Àwẹ̀ fòye gbé ipa ọ̀nà ayé o, ọ̀rẹ́ fòye gbé. Oyè la fi ń tẹpa ọ̀nà.
Màdébíre o.
Bọ́lá mi àfọ̀hún ayọ̀ mi dà.
Màdébíre o.
Àdíyàlé lé. Èdè pé bàbá.
Màdébíre o.
Bọ́lá mi àfọ̀hún ayọ̀. Àdíyàlé lé.
Màdébíre o.
Kakolo lomi lè dé pé bàbá.
Bóyá no blunder òye.
No blunder la fa ó dá.
No
Èmi ní sá o. Ẹ káàsán sá.
Ẹ káàsán.
Yes sir. Ẹ káàsán sá.
Ẹ wọlé. Ẹ pẹ̀lẹ́.
Yes sir. Mo ń kọjá lọ ni mo rí i pé wọ́n náà nídìí èèyàn bíbà.
Ah, ok, ẹ rí kíní vacancy.
Bẹ́ẹ̀ ni sà.
Èyà ẹsẹ̀ wa máa wo wọ́n ṣẹ̀ gba àwọn èèyàn tí wọ́n fẹ́ gbà ni o. Ẹ kíní ẹ̀ gan, ó yẹ kémi gan ti gbé kúrò ńbẹ̀, bóyá torí pé mo tún ṣe nǹkan míì ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ìyà ti jẹ mí gan, mo ti wáṣẹ́ wáṣẹ́, kò sí kankan. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Ẹ wá mọ torí pé èmi ò ń ṣe manager bí tẹ́ bá rí ẹ rí pé security lèmi náà.
Torí Ọlọ́run.
Nǹkan tèmi kàn lè ṣe fún yín ni pé bóyá kẹ́ drop nọ́mbà yín immediately tó bá ti ń di pé ẹ wọ́n ní di vacancy báyìí, màá lè fún yín ní call.
Ok sir.
Ẹ ok.
Ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti pè mí sà.
Ẹ̀yin má worry.
Ẹ jọ̀ọ́, tí vacancy bá ti wà, ẹ jọ̀ọ́ daddy, ẹ ní tẹ́, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ ti jẹun kúlẹ̀.
Ah, ẹ dìde.
Ẹ mọ bí ìyá kìíní yìí, mo ti jẹ ìyà gan. Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú
Ẹ jọ̀ọ́, sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń kúnlẹ̀ fún mi yìí?
mi.
Gbígbà tẹ́ fẹ́ máa embarrass mi ní gbogbo kúnlẹ̀ tẹ́ ń kúnlẹ̀ yìí. Sẹ́ẹ̀rí ẹ tí àyè bá ti wà, èmi máa bá àwọn ọ̀gá sọ̀rọ̀ ẹsẹ̀kẹsẹ̀ tán bá ti láyè wá báyìí, máa pè yín.
Ẹ ṣé sà.
Ẹ máa wo ẹ̀yin náà, ẹ láti fi sínú àdúrà o, torí pé tí wọ́n lóríire òférò, ẹ̀yin náà ẹ mọ̀ fi sínú àdúrà pé láìpẹ́ láì jìnnà kí Ọlọ́run jẹ́ kán tètè mú yín.
Ó dáa, Ọlọ́run á gbà, Ọlọ́run á jẹ́ kádùúrà mi gbà.
Ẹ torí àdúrà náà póríṣiríṣi, ẹ lè gbàdúrà kẹlòmíín sì ṣe kankan le, torí tí wọn bá sì ṣe wọ́n lè má pè yín. Ẹ sáà máa gbàdúrà.
Ọlọ́run ní já ṣìṣe.
Ẹ Ọlọ́run ní já sì ṣe.
Ẹ ṣé sà o.
Ẹ pẹ̀lẹ́, máa fún yín ní kọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Yes sà. Ó dáa sà, ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kílé o.
Yes sà. Yes sà.
Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Àwọn èèyàn ní ìsìn báyìí, ẹlòmíì á lóun lọ léwe, òun lọ gbogbo ẹ̀, kò síṣẹ́. Àwọn gbogbo nǹkan ẹlòmíì ṣe kọ́pà, ó ṣe gbogbo ẹ̀, ọ̀kadà ní padà gbogbo ẹ̀, ẹlòmíì gun márúwá. Kọ́lọ̀ ń ṣàánú yàn ni.
Blunder got me screaming. Menda haria kandi ile ayé. Blunder. Corporate pictures and the aga. Ilé ayé le. Má fòye gbé ilé ayé le.
Angela Kúlé.
Báwo ni? Ibo ló ti ń bọ̀?
Mo wá ṣẹ́ lọ ni.
Ó wá ṣẹ́ lọ. And who told you you can get a job without a connection? Bíọ́lá, ṣó mọ̀ pé Èkó ló wà? Ó dẹ̀ mọ̀ pé ìlú le. Tí wọ́n bá gbé ẹ lọ, ìwọ ló mọ̀, ṣáà má kó bá wa.
Kò sẹ́ni tó fẹ́ gbé mi lọ. Ó mọ̀ pé mo kì í báyọ̀ jà, jẹ́jẹ́ mi mo dẹ̀ máa ń lọ.
I see.
Ẹ Lọ́lá ńkọ́?
Tíde láti bí ṣe.
All right. Fẹ́ lọ freshen up.
Àwọn tó patọ́ mọ́jú ẹ̀ lọ, wọ́n padà látọ̀ ni. No worry, you go learn. Ayé àgòdè.
Alpha, ṣó wọná?
Bàbá, owó náà ó tún gbà gan ni.
Oṣù ọ̀ṣà.
Okun okun. Bàbá, ó ṣá lára ilé gan, 101. Tọ́nàtọ́nà ni o bàbá, ó ṣá gidi gan.
Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn. Nice one. Jẹ́ kémi fi yẹn pa láyé lọ́wọ́ kan.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Nǹkan tí màá jẹ ni mò ń wá.
Will you be quiet?
Lọ́lá, Ọlọ́run ló yọ mí.
Ah! Hey, for your body. Ha! And I be warn you o, I be warn you say this Lagos kò gba bẹ́ẹ̀ yẹn, kò dàbí ìlú yín ní pé kò ṣọ́ra bóyá ilé gan á jẹ́ kó kọ́gbọ́n because I don't understand. Ah! Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Báwo ló ṣe wá escape lọ́wọ́?
Ẹ wo, ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, tiẹ̀ tiẹ̀, jókòó náà, jókòó jókòó. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Adébíire o. Kakolo lomi tètè pé bàbá bóyá. No blunder òye. No blunder la fàwọ́dà o. No blunder o. No blunder la fàwọ́dà. No blunder. No blunder la fàwọ́dà o. No blunder, yeah.
Àwé mórí ẹ lọ, má gbàgbé ọpọlọ. Ilé ayé jìn gan ju bó ṣe wòye lọ. Ṣé bójú tó bá farabalẹ̀ yarí mú, tó bá ti farabalẹ̀ arètè pẹ̀lú o. Àwé fòye gbé nípa ọ̀nà ayé o.
Hello?
Ọ̀rẹ́ fòye
Hello sir.
Yeah, good afternoon. How are you?
Abíọ́lá lorúkọ mi sir.
Bíọ́lá. Okay. Kí ni mo lè ṣe fún ẹ?
Mo ń kọjá lọ ni mo wá rí tí wọ́n lẹ pépà kan pé vacancy wà. Mo nídìí iṣẹ́ ni o sir.
Yeah, lóòótọ́ ni à ń wáyàn.
Ó dà, mo ti ready bye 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 sir. Like I'm ready sir. Ẹ mo wà in need of iṣẹ́ yẹn ni sir.
Okay, mo máa send message sí ẹ sìn sórí fóònù ẹ.
Okay sir. Ẹ ṣé sir. Yes sir.
Okay, tó bá ti wà ń bẹ̀ yẹn, kó dúró síbẹ̀ yẹn náà. Mo máa ní kí ọkàn wá síbẹ̀ yẹn sìn kó wá pick ẹ. O ti gbọ́? All right, no problem. Wọ́n máa pick ẹ sìn. Alpha, ṣó wọ̀ náà?
Ah, bàbá, owó náà, ó dún gbà gan ni.
Oṣù ọ̀ṣà.
Bàbá. Ah, okun, okun.
Bàbá, ó ṣá lára ilé gan, 101. Tọ́nàtọ́nà ni o bàbá, ó ṣá gidi gan.
Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn. Nice one. Jẹ́ kí mi fi ìpàlàyé lọ́wọ́ kan.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Nǹkan tí màá jẹ ni mò ń wá.
Will you be quiet? Tó bá jẹ́ kí inú bí mi, màá ní kán kún ẹ lóye. Láì tí ìkú ẹ̀, màá ní kán gé apá ẹ̀, kán gé ẹsẹ̀, kán gé ọrùn ẹ̀ dànù. Kán yọ bàtà rẹ̀ kó sínsìn. Are you mad? Wọ́n ṣàánú ẹ̀.
Àbí kí n jẹ́ kó mọ̀ ní bàbá?
Alpha idán fẹ́ lọ gbé láòdù yẹn, ó ti yẹ.
Ah, ó ṣe ọmọ ìyá mi wá pẹ̀lú ẹ̀ náà, ó ṣe.
My G, ó get.
Fine girl, ó ṣe. Ah, ah. Ìwọ ló pọ́n yìí. Tó ló pọ́n tó yìí, baby.
Ẹ ṣàánú mi.
Ṣẹlẹ̀. Ah, ó rí pé ọwọ́ ẹ̀rọ ló bá dé.
Ẹ ṣáà má pa mí.
Pàákẹ́ tó aṣáájú jẹ́ kí n.
Màá bá yín ṣeré. Màá bá yín ṣeré dáadáa.
Bí nǹkan tí mo wọ́n jẹ jẹ́ nìyẹn o. Ṣe.
Hey, thank God. Chineke.
Akíkanjú obìnrin ni ẹ o. You really outdid yourself. Ó try gan, ó try.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé wọn ò tiẹ̀ fi ẹ́gún ọṣẹ dànù.
No na, no be like that. E get one girl as at last week wey dey carry, dey cut this girl private part, just destroy.
Angela, ó ṣàmù nǹkan tó wà nílé, báwo ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà?
Mo kàn ń sọ pé bóyá òun náà á farabalẹ̀, kò ní máa rìn kiri.
Ọlọ́run ò ní jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀.
Ṣé bí mi kìlọ̀ fún?
Òun kìlọ̀ fún ta ni? Ó jẹ́ àwọlé lọ́jọ́.
Sorry, sorry, stand up, eh? Stand up. I no too get strength. Stand up. Hey! This girl wey heavy small. Sorry.
Gbogbo ẹ tiẹ̀ wá sú mi pátápátá báyìí. Ìgbà wo ni má kú ò ní kú? Ìgbà wo ni mi ò ní padà lọ ṣe nǹkan tí mi ò fẹ́ ṣe? But come to think of it, kí ọkùnrin bá mi ní àjọṣepọ̀ kó tó fún mi níṣẹ́. I don't think I'm going to do this. Mi ò lè ṣe. No. Orí ìyá mi ò dẹ̀ jọ má sùn lọ́rùn.
Àwé fòye gbé ipa ọ̀nà ayé o, ọ̀rẹ́ fòye gbé.
Ò dẹ̀ jọ má sùn lọ́rùn.
Òye la fi ń tẹpa ọ̀nà. Màdébíire o. Ọ̀làmì àfọ̀hún ayọ̀ mi dà.
Bíọ́lá, mo ti bẹ́ẹ̀ ríṣẹ́ mi.
Really? Ọpẹ́ o, Jésù ṣeun. So èmi náà lọ fún interview.
Farabalẹ̀. Ṣó dẹ̀ rí iṣẹ́ tí mo bẹ́ẹ̀ rí yìí? Kò ṣe pé kò débẹ̀ kó lọ perform nonsense tó ṣe ní the other day.
Angela, like ó ti máa máa sọ̀rọ̀ tó dàbọ̀ tẹ́lẹ̀ o, wàá tún change ẹ̀. Mi láì bó ṣe máa bá mi sọ̀rọ̀. Èwo ni nonsense?
Lọ́lá, ó ti ní pé èmi ò mọ̀rọ̀ sọ, bóyá kí wọ́n explain ní èdè tó máa understand.
Okay. The man is starting with 350,000 naira.
Okay.
So, o lè bẹ̀rẹ̀ nígbà tó bá ń wù ẹ́. But
But what?
ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí ò kí ń gbé Nàìjíríà. Amẹ́ríkà ló ń gbé, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa ń wálé. Àmọ́ ó ń bọ̀ nílé ní weekend yìí. Ó dẹ̀ ní láti spend the whole weekend pẹ̀lú ẹ̀ ní mansion ẹ̀ ní Lẹ́kì.
So, torí pé ó fẹ́ dé láti ìlú òyìnbó ń sìn, mo wá máa lọ bá, èmi ló wá máa fi tọ́ ọba dànù kó tó lè fún mi níṣẹ́. I can't do it.
Of course, I knew it. You can't do it. You can't do it yìí náà ni. Wá, ṣé mo pé kò ń ṣe ẹjọ́ ẹ̀? Ẹjọ́ tiwa ni nígbà tó jẹ́ pé o ti mu, o ti ń jẹ lọ́rùn àwa yìí náà ni. Ó ṣe ní máa ṣe bó ṣe wùn ẹ́. Now look here, you have just one week láti decide gbogbo nonsense tó fẹ́ ṣe yìí. You can't do it, you can't do it. Are you the saint here?
Angela, kí ló dé tó fi sọ̀rọ̀ sí mi tó tó báyìí?
Kò ṣe ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí ẹ. Wọ́n gbọ́ ọ̀rọ̀ òṣì tó ń sọ lẹ́nu. Ṣé o mọ̀ pé agídí òṣì náà ló ṣe ní school tó yẹ pé lecturer yẹn jẹ́ kó ní extra year? Yẹ pé èmi àti ẹ ló jẹ́ ká ṣe tán o, àmọ́ o dúró síbẹ̀ torí agídí òfò, agídí òṣì. Wọ́n continue, ṣó ti gbọ́? Continue o, continue, ibi tó máa gbé dàgbà náà ni. Nonsense.
You can't do it, you can't do it.
Ah ah, all the time.
Gbogbo nǹkan from 300 to 350.
Ah ah ah, the guy try now.
On a normal day, ṣo máa ka 350 láyé ẹ ni.
Ṣé wọ́n ti ń fà wá ń ro ẹ̀ ní?
Àǹtí, ṣé rí ẹni tí ò gbọ́n òun làwẹ́ ń gbò ó. Ṣeré kò tà wá, you have to use what you have to get what you need. Mo like ni mo ṣe sáré wá sọ fún yín o, nǹkan tó yẹ kí n bọ́ta wá sọ fún yín nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́. Béyìí ò bá ṣe, ìmí à ṣe.
No problem, if you insist, I wish you best of luck.
Thank you.
All right now.
Àwé fòye gbé ipa ọ̀nà ayé o, ọ̀rẹ́ fòye gbé. Òye la fi ń tẹpa ọ̀nà.
Ah, hello Mr. Shefiu.
Ọ̀làmì àfọ̀hún ayọ̀.
Ẹ mo save nọ́mbà yín. Wọ́n ti ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, thank you so much. Ẹ jẹ́ lọ́jọ́ wo? Ah, ó dà sà, ó dà sà. Ẹ ọ̀la, ọ̀la. Ẹ ṣé sà.
Nígboro ayé bẹ́ẹ̀bẹ́ lọ, ní gbangba ayé bẹ́ẹ̀bẹ́ lọ o, nígboro ayé bẹ́ẹ̀bẹ́ lọ, ojú wa rí tó, ojú wa rí tó.
Bóò ni o, a kúṣẹ́, a kú ojúmọ́.
Ẹ káàbọ̀.
Ó máa yà yín. Ṣebí 7 ló yẹ kẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi.
Ẹ bẹ́ẹ̀ ni, 7 ló yẹ kí n gbaṣẹ́. Àmọ́ sórí àdúgbò tí mò ń gbé yẹn, téèyàn ò bá tètè kú òǹlé, ó lè mú kán gbaṣẹ́ lọ́wọ́ yẹn bí. Torí mo lè lọ dé 9 àbí kí n dé ní 8. Nǹkan tèmi sì máa ń tètè ń jí kú òǹlé nìyẹn.
Ẹ parọ́.
Pẹ̀lẹ́.
Ẹ sà.
Ẹ nǹkan kan tó wá yà mí lẹ́nu ni pé àtìgbà tí mo ti dé, ìṣe ni mo rí tó ń sí géètì lọ, tó ń sí géètì bọ̀, ẹ tẹ ẹ̀rín tọ̀yàyà òun ló fi ń kí àwọn kọ́sítọ́mà. Wọn ò pé àkọ́kọ́ náà obìnrin ni ọ́, ẹlẹ́ẹ̀kejì ẹ graduate ni ọ́, kéèyàn tó máa wá ṣiṣẹ́ security níjọ́ tó kọ́kọ́ wá mọ̀ wò pé so máa lè ṣe báyìí, ó dẹ̀ ń ṣe tìdùnnú tìdùnnú. Ah, ó yà mí lẹ́nu gan ni o.
Ẹ inú mi ò ṣe ní dùn. Ẹ mọ̀ pé ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sì ṣiṣẹ́ ń ta. Ti graduate yẹn ẹ̀ parọ́. Ṣùgbọ́n gbogbo àwọn iṣẹ́ tí mò ń rí, condition wà ń bẹ̀, so ẹ mọ̀ mo wà òkè dìgbà tó Ọlọ́run á fi ṣe àmì sí gbogbo ẹ̀.
Ah, Ọlọ́run akúkú sami sí. Èèyàn ni wọ́. Pẹ̀lú bọ́ ṣe rí, kò ṣe pọ́ọ̀dún rí. Tó bá jẹ́ lómi ni tó jóbìnrin bíi tiẹ̀ báyìí, wọ́n lè gbégbá aṣẹ́wó, wọ́n lè máa ṣe hook up. Ó ní ìwọ wa tún ṣiṣẹ́, kò ṣe pé wà ń kíṣìn ni ọ̀ta sísà tábà pé wọ́n tún fi ọ́ síbà géètì. Ẹ kò sí wàhálà, jẹ́mi náà sáré jẹun náà.
Ó dà mí náà wà Ẹ má pẹ́.
kí wọ́n àgbàṣẹ́. Ẹ kò sí wàhálà. Ẹ mi ní pẹ́, mò ń bọ̀. Ah, bọ́ọ̀ ni?
Mo wà ókè o.
A kú ojúmọ́.
Ojúmọ́ ni ojúmọ́ re.
Bọ́ọ̀ náìtì tọ̀dọ̀ tiẹ̀?
Dáadáa ni.
Ẹ wo.
A kú àtàrọ̀.
Ẹ o tiẹ̀ mọ́ rìn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ sọ wọn pé mo sọ̀rọ̀ ẹ ọmọkùnrin kan fún ọ tí mo ní à ó lóun láìkì akitiyan níbi iṣẹ́ yìí pé à ẹ obìnrin bìnrin kó mọ sí géètì lọ, kó mọ sí géètì bọ̀.
Mo rántí.
Òun ló dó sísàlẹ̀ ń bẹ̀ wọ́n. Mo ní à wípé ó tí ì dé ibi iṣẹ́, ó ní òun gbúdọ̀ rí ọ lé ní ẹ̀bẹ̀ kan mo kàn fẹ́ bẹ̀ ọ́ jọ́ tó lọ́lọ́ ẹ tí ẹ bá mi yọjú sí kó tiẹ̀ pọ́n lé, kó pọ́n mi fúnra mi lé.
Ṣé kò sí?
Irọ́, kò sí nǹkan kan.
Ẹ ṣọ́.
Wo ẹ mú mọ́ dáadáa o, àwọn ọ̀gá gan mọ̀.
Ẹ ṣọ́.
Kò ń ṣèyàn burúkú ẹ, àmọ́ mo fẹ́ kẹ́ tètè ẹ ríra yín kó tó di pa àwọn ọ̀gá máa débi iṣẹ́, tètè bá yọjú sí.
Ẹ jẹ́ ń gbé báàgì mi sílẹ̀.
Pẹ̀lẹ́, èèyàn gidi ni látijọ́ tí ó ti máa ń wá bíbá kọ́sọ́mà dáadáa ni.
Ẹ jẹ́ ń yọjú sí.
Ẹ òun ló wà ń sálẹ̀ lọ́hùn. Má pẹ́.
Ó dà.
Ẹ kò sí kọ́lọ́sà ìlú wa yìí.
Ẹ káàsán.
Yeah, báwo ni jàre rẹwà? Má bínú pé mo wá fẹjọ́ dá ẹ dúró láàárọ̀ kùtùkùtù. But because mo feel pé this is the best time for me to have this conversation with you.
Ṣé kò
So kíṣẹ́ tó wọra dáadáa.
Ṣé kò sí?
Nothing, kò really sí nǹkan kan pàtó báyìí náà. But the thing is, mo ti máa ń wá fún business ní company yín. Mo dẹ̀ máa tí mo ti rí ẹ severally tí máa rò pé ah, ọmọbìnrin ló rẹwà báyìí tí ó tún jáṣẹ́ mọ́ra dáadáa báyìí. So mo ṣe ní pé okay, jẹ́ kí n wá sí ìbàlẹ̀ ní kí n lè wá bá ẹ sọ̀rọ̀. So nǹkan tí mo really fẹ́ bá ẹ sọ, kí n má take too much of your time. Bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan pé mo rí ẹ tó ṣe máa ń jáfáfá, and mo dẹ̀ máa ń like kí ọmọbìnrin má fi iṣẹ́ ṣeré. So mo kàn feel pé if you don't mind, bóyá tèmi àti ẹ bá lè mọ́ra jù báyìí lọ.
Kò sí wàhálà, àti mọ́ra náà nìyẹn. Ẹ rí pẹ́nu iṣẹ́ ni mo wà, mí ní really ní time bẹ́ẹ̀.
Yes, ẹ mo mọ̀, èmi náà sọ lẹ́ẹ̀kan pé mo mọ̀ pé kì í fi iṣẹ́ ṣeré. But the kind of mímọ́ra tí mò ń sọ kò ń ṣe kakọ̀ mọ́ra bá kàn ṣe ríra ẹ̀. But mo fẹ́ ká too close jù báyìí lọ. Sometimes mo kàn lè feel pé okay, mo fẹ́ pè ẹ́ lórí phone kí n kàn check up on you, something like that. Tó bá dẹ̀ meet me, o ò ní regret o, because bí ṣe wà mí ò lè sọ̀rọ̀ ẹnu mi tán. And I'm very nice. People say that a lot. Tó bá mind, kò jẹ́ kí n ní nọ́mbà ẹ̀, and please do not say no. Please.
Okay.
Oh, thank you. So, okay.
081 39 000.
Okay.
Ṣó mọ̀ pé òun jọ mí lójú Ṣàbíọ́lá?
Like how?
Jọ sọ fún mi, iṣẹ́ security tó ń ṣe yìí, èló ló ń san fún ẹ bẹ́ẹ̀?
Wọ́n dẹ̀ ń try o. At least for a start, 35,000 naira.
So nǹkan tó ń try láti sọ fún mi ni pé because of ₦35,000, wàá máa ṣílẹ̀kùn lọ ṣílẹ̀kùn bọ̀ fún oṣù kan gbáko fún ₦35,000. Jọ, kí ni 35K fẹ́ ṣe ní ìfẹ́?
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n ṣì máa ṣiṣẹ́ yẹn lọ. With time, Ọlọ́run máa ṣèyanu.
Then be prepared to leave this house. Jẹ́ wá wo bí 35K ṣe fẹ́ sustain ẹ̀.
Hmm? Tó bá jèrè ní stop ẹ̀. Ẹ fẹ́ lé mi kúrò lé. Bó ni mo wá fẹ́ lọ?
Ibi tó fẹ́ lọ.
Ẹ jẹ́ má ṣeré kéré. Yes.
Then watch and see.
How are you?
Well, okay.
Báwo ni ṣe ni?
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ dẹ̀ ṣe, ẹ ṣe gbogbo gbà mí.
Ọlọ́run ṣe.
Ẹ ṣe gan ni Uncle Bayo.
Abiola, àìdúpẹ́ ara ẹni. And my name is Bayo. So please, má máa pè mí ní Uncle Bayo mọ́. Please.
All right. No problem with that. But ṣé mo pé ó ti ń lọ a week báyìí tẹ́ tí wọ́n á pick mi níbi iṣẹ́. So I just need to let you know that I really appreciate. Ẹ ṣé gan.
Ìyẹn ò ń ṣe problem. Surely you are saying all this torí pé o ò mọ bí mo ṣe nífẹ̀ẹ́ ni. I love you so much and I will keep saying it.
And I will keep saying no. Yeah.
Okay. Ah, kò sí wàhálà. Ṣé a lè máa lọ?
Yeah. Ẹ jẹ́ ká máa lọ.
Wow. This is huge. This color is so nice. Ó tiẹ̀ bá ṣe é mú same color.
That's my clothes. That's it.
Wow. Yeah. So, ó mean pé Báyọ̀ ló ra gbogbo ilé fún ẹ.
Yes. In fact, ó ní kí n fi ṣẹlẹ̀. Pé ó máa bá mi wáṣẹ́ mi tó tún better jù yẹn lọ.
Babes, I'm happy for you because at least
At least what?
At least it's obvious he loves you. And that makes sense. It's better.
Yeah. Sórí ibi tá a bá dé lórí ọ̀rọ̀ Báyọ̀, mo fọwọ́ sí, mo tún wá gbẹ́sẹ̀ mi gan, mo fi sí. Because with the way this guy is going, he looks serious. Of course. You should be with him.
Anyways, I need to go and pay about it.
Pay.
Yes.
Whatever. Èwo ló máa fún wa
Ẹ wá, ẹ wá, ẹ ní sùúrù.
Èmi fẹ́ ilé ló bá mi.
Ẹ take it easy. Ṣé ìlọra aṣọ fún mi?
Ilé ló fi tì mí.
Pẹ̀lú o, àwẹ̀ fòye gbé ipa ọ̀nà ayé o, ọ̀rẹ́ fòye gbé. Oyè la fi ń tẹpa ọ̀nà.
Adébíre o.
Bọ́lá mi àfọ̀hún ayọ̀ mi dá.
Adébíre o.
Àdíyàlé lé.
Pé bàbá. Adébíre o.
Bọ́lá mi àfọ̀hún ayọ̀.
Adébíre o.
Kakolo mi tètè pé bàbá.
Oya. No blunder òye.
No blunder la fa wo dá.
No blunder o.
No blunder la fa wo dá.
No blunder.
No blunder la fa wo dá.
No blunder, yeah.
Sameda kare ohunde masa. London got me screaming. Menda haria kandi ele aye London. Corporate pictures and the aga. Ile ayé London. Má fòye pé ilé ayé London.
Ọmọ ọlọ́jọ́ ìbí, congratulations, èmi yẹ o, kó máa dúpẹ́. Ọlọ́jọ́ ìbí, congratulations, èmi yẹ o, kó máa dúpẹ́.
Happy birthday, darling.
Happy birthday.
Thank you so much, babes. Thank you, guys. Uncle Larry, thank you so much. I really appreciate. Baby, thank you.
My love.
I really appreciate.
Happy birthday to you.
Thank you, love.
I love you so much and you mean so much to me.
Thank you.
You're welcome.
So, mo ló ń gbé wa lọ torí mo ti sọ fáwọn ọ̀rẹ́ mi kó máa gbé wa jáde.
Yes, but kò ní lè possible mọ́ because gbà tó wọlé lẹ́ẹ̀kan yẹn, mo ti discuss ọ̀rọ̀ yẹn pẹ̀lú àwọn ọ̀rẹ́. The thing is that is a very important place I need to be with Larry, and it is very important.
Like, very important place?
Iye mo ti sọ fáwọn ọ̀rẹ́ lẹ́ẹ̀kan nígbà tí ó wọlé. There is a very important place I need to be with Larry and Mi ò lè help ẹ. I'm sorry.
So ibẹ̀ yẹn wá important ju birthday mi lọ. It's okay, it's okay.
Bíọ́lá, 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 ní sùúrù. Má bínú.
Calm down now. Òun ló kúnlẹ̀ yìí tí ẹ wẹ̀yìn kó gbẹ̀bẹ̀.
Wọ́n ń bẹ̀.
Don't say no! Don't say no! Don't say no! Don't say no! Don't say no!
Baby, please marry me.
Yes, I will.
We have a wedding today!
Good morning, my love.
Oh, sweetheart. Good morning. Hope you enjoyed your night.
Yes, I enjoyed it. But Why?
Báwo ni? But why what?
Gbogbo bí mo ṣe ń make attempt àti súnmọ́ ẹ, ò tiẹ̀ dá mi lóhùn, like, ṣé mo ṣe ẹ́?
Sweetheart, oh, ṣẹ̀ mí. Firstly, it was our first night together. And mo dẹ̀ feel pé kò ní make sense kí n sáré fi nǹkan báyẹn lọ ẹ̀, kó má lọ fi pé bóyá mo wà desperate, like I just wanna get down with you or mo fẹ́ take advantage ẹ̀. Then mo dẹ̀ feel pé gbogbo fàájì tá a ṣe lálẹ́ àná ó ti máa rẹ̀, so I didn't want to disturb you.
Ṣé tó bá tiẹ̀ wá rẹ̀ mí, ṣé bí kò fọwọ́ kàn mí kí n má dá ẹ lóhùn?
Well, babe, jẹ́ ká fìyẹn lẹ̀. A ṣe ní so many time together. Then mo feel pé jẹ́ ká fi gbogbo ètò sí alẹ́ ọjọ́ wedding wa. I feel that is the best thing.
No problem. Mo máa lọ drop resignation letter mi pẹ̀lú nǹkan tó sọ fún mi.
Ṣé mo kébé mi náà ṣe like ẹ̀ náà nìyẹn. Sori bó bá ṣe drop ẹ̀yìn, I think that's the best thing for you to do. Then immediately bá yẹ parí wedding wa báyìí, kémi àti ẹ wá jọ jókòó, ká jọ discuss irú business tó fẹ́ ṣe. Then you start immediately, because kò ní make sense kí ìyàwó mi máa ṣe security or kó máa ṣe yẹsà yẹsà fún ẹni ọ̀gá kan. No, you have to be your own boss, ọmọ now.
Alright then. Jẹ́ kí n lọ freshen up. Kó wá lọ drop mi.
Alright, no wahala. I love you.
Ìbòjì orí bí sáré.
Yeah, lọ freshen up.
Ìbòjì orí bí sáré fóònù o. Ìfẹ́ mi tèmi ni o. Ìbòjì orí bí sáré fóònù o. Wọ́n ní ohun orí bá dà sí ní lágbádá. Àníkẹ́rẹ́ wọ mọ̀ra àní kó máa yọ ọ́ o.
Kí ló ń ṣẹlẹ̀ níbí? Ah, what's going on here? Bayo. Bayo. What's happening? Hey, Bayo. So, ó fagbó, ó tún mu drug. Oh my God.
Owó ló dẹ̀ ti rí yẹn o. A kì í gbókèrè mọ́ ni. Ìsúnmọ́ ni báyìí là mọ̀ ṣe ẹni. But meanwhile, as your husband, I want to have you right here now.
Have me? Ṣé ò ń ṣeré ni? Like, are you joking? I don't understand.
I am your husband, and I want to have you right here.
Please stop. No, please, I'm begging you, please stop. Stop. Stop.
What's wrong with you?
Stop.
Okay.
Wọ́n ní ohun orí bá dà sí ní lágbádá. Àníkẹ́rẹ́ wọ mọ̀ra àní kó máa yán ni o. Ká máa yànyàn kúyan láàyè. Ṣebí gbà lónìí gbà lọ́la o. Mo pẹ́ bóyá ojú ayíbọ́. Àní gbà lónìí gbà lọ́la.
Biola. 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 Come on. Irú oorun wo ló ṣe ń sùn time yìí now?
Are you still supposed to be in bed at this time?
Sórí gbogbo nǹkan tá a ṣe lánàá, gbogbo ara ló ń ro mí, like I'm not myself at all.
You are not yourself at all.
Yes.
Nǹkan tó ṣe àjọṣe ni now, so what's the big deal? Ṣó yẹ kí yẹn affect mi àti jẹun láàárọ̀ yìí ni?
Ó mọ̀ pé mi experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Like mi experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí now. Like I'm tired.
You are tired.
Please now.
But you're not tired now. Ìfara iṣẹ́ mi lọ ìfara iṣẹ́, so what's the big deal?
Báwo ló ṣe ń ṣe báyìí?
Bí ìwéré àbí.
Ó mọ̀ pé mi experience gbogbo àwọn nǹkan báyìí rí.
So?
Try and understand.
So? No, nǹkan tó wọ́n náà ń sọ, does it make any meaning to you? Does it make any sense to you? Mo níbi ń pa mí, are you still supposed to be in bed? Ìyàwó ilé wà lórí bed. Ó yẹ kó mọ kí n máa jẹun àárọ̀ yìí now. I am talking to you. Better. Má jẹun padà wá pé ẹ o. I'm seriously hungry.
Ọlọ́run, ṣé mi ti ṣẹ̀ṣẹ̀ gbé báyìí?
Papọ̀jù lọ́rùn ọ̀gẹ̀dẹ̀ láyé. Ó lè mú kọ́rùn ọ̀gẹ̀dẹ̀ ṣẹ́ o. Ó lè mú kọ́rùn ọ̀gẹ̀dẹ̀ kán o. Báwo máa ṣe ṣerú èyí sí o? Kò yé mi mọ́ o. Adẹ́dàgbà mi o. Àrà ilé ni kò fi mí dá o.
Yeah.
What?
Owó ewúrẹ́ kó bímọ rẹ̀ ló kọ́.
Don't even try to resist me. Má jẹ́ kí n misbehave.
What happened, Bayo?
Ó àgùntàn kó bímọ tirẹ̀ náà lá.
Ó ti misbehave already. You just hit me in the living room. Now, ó tún sọ fún mi pé ó fẹ́ bá mi lájọṣepọ̀. Enough of this, please.
So, for your mind, or expect kí n máa bẹ̀, or you want me to feel remorse because I want to have something with my wife? Ṣó wà okay, ṣá? Abeg, Ọ̀gbẹ́ni, let's do something, jàre. I'm in the mood. Dá mi lóhùn, dá mi.
Ṣé orí irú ìbálòpọ̀ tó fẹ́ yẹn, Báyọ̀, mi lè ṣe. I can't do it. I'm a Christian. Mo ò lè ṣe.
Ṣó wà alright? You are a Christian. And how is that supposed to be my business? See, babe, nǹkan tí mo like nìyẹn. That is the kind of sexual intercourse tí mo enjoy.
I can't do it. Yeah.
You can't do it. Ó dà pé o fẹ́ gbà lẹ́rọ àbí. Àlàyé dá mi ló jáde. Ó dà pé dá mi ló jọ. Dá mi ló jọ. Dá mi ló. Ó dà pé o yà wèrè ṣá. Dá mi ló. So, no, no, let spread something for me. Spread jọ. Ó dà pé o máa spread fún mi.
Ó lè mú kọ́rùn ọ̀gẹ̀dẹ̀ kan o. Báwo máa ṣe ṣerú èyí sí o? Kò yé mi mọ́ o. Adẹ́dàgbà mi o. Àrà ilé ni kò fi mí dá o. Owó ewúrẹ́ kó bímọ rẹ̀ lórúkọ.
Báyọ̀.
Ọlọ́run ni yóò gbà fún o. Ó àgùntàn kó bímọ tirẹ̀ náà láàgbò.
Kí ni mo ṣe fún ẹ tó fi ń porúkọ mi?
So,
Mo mọ nǹkan tó fẹ́ sọ. You want to call me a drug addict, right?
are you not? Are you not, Bayo? Why do you deceive me? Kí ló dé tó parọ́ fún mi?
Because if you know me before marriage, o máa sá lọ fún mi. And I don't want to lose you. Torí mo nífẹ̀ẹ́.
No, you don't. Tó bá nífẹ̀ẹ́ mi, ò ní gbọ́wọ́ ẹ sókè lù mí. Tó bá nífẹ̀ẹ́ mi, you won't make me cry. Tó bá nífẹ̀ẹ́ mi, ò ní fẹ̀jẹ̀ dúdú sínú, tutọ́ funfun jáde.
Enough! Stop it right there!
Enough of what?
Wọnú ilé lọ kó lọ change and let me take you out.
I'm not going anywhere. Uncle Lanre, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Yes.
Mo mọ̀ pé ẹ̀yin náà lẹ súnmọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bá a sọ̀rọ̀. Kó yé fi mí dára tí ò dáa mọ́. Ara ire ni kó fi mí dà. Ìfẹ́ ni mo ní sí Báyọ̀. Ìfẹ́ ni mo ní sí Báyọ̀ tí mo fi fẹ́ ẹ.
Ah, but kí ló dé tí Báyọ̀ ń ṣe gbogbo eléyìí? Anyway, sorry, mo promise ẹ, I'm going to talk to him.
Ó dẹ̀ máa change.
Inú mi á dùn. Ṣé mọ̀ pé tẹ́rù bá pọ̀ lórí ọ̀gẹ̀dẹ̀, ó máa ń ní ọ̀gẹ̀dẹ̀ lára ni. Torí látijọ́ tí mo ti fẹ́ Báyọ̀, mi ò ní dùnú àtàárọ̀ dalẹ́ rí.
Ọ̀rẹ́, ibi agbé là ṣe. Ara àrùn tí Bọ́láńlé dá sí mi lára kó tó kú, òun ni mi ò tí ì rí wẹ́tàn yẹn. Òun náà dẹ̀ mọ̀ pé òun náà ló fi oral sex kọ́ mi.
Mo rántí pé òun ló ní kó máa mu drugs nítorí pé ojúbọ̀rọ̀ ò lè ṣe kò dẹ̀ mọ́ ẹ lára.
Ó rántí?
Yes.
Inú mi dùn pé ó rántí. Nítorí oníròyìn ló máa sọ pé lẹ́rìí òun wà lọ́rùn.
Ọ̀rẹ́ mi, but still, past ẹ nìyẹn. You have to put all that behind you. Sórí ọmọlọ́mọ tó ń fẹ́ ń sìn tó wá fẹjọ́ sùn, ṣé ó dìgbà tó bá lọ parẹ́ sí wa lọ́rùn ni?
But ọ̀rẹ́, ìwọ náà mọ̀ pé kò easy báyìí. Ọjọ́ kankan ni mo bẹ̀rẹ̀ náà, so definitely mi ò lè filẹ̀ lọ́jọ́ kan.
You can actually stop it if you want.
Lọ́nà wo?
Wà á kọ́kọ́ stop gbogbo àwọn drugs tó mu and ìmukúmu tó mu yẹn. Tó bá ti stop ẹ̀, you are good to go, you know?
Kí n fi drugs àti bàbá sílẹ̀.
Yeah.
Bàbá God nìkan ló lè gbà yẹn lọ́wọ́ mi, ọ̀rẹ́, má jẹ́ n parọ́ tán.
Ojú wa rí tó, ojú wa rí tó.
Ẹ̀wọ̀n pọ̀lọpọ̀ ìkókò tó farasin nínú ènìyàn, but ain't nobody's gonna give a damn about a one. Àwẹ̀kọ̀ tó fọ̀nà wọ̀ tó wó sí wẹ́gbẹ́gbẹ́. Dákun má ṣe la ọ̀la má lọ ṣe bí ẹgbẹ́gbẹ́. Ọmọ ayé lé àwọn èyí para. Ní most times ó better kó dá. Ìlọ́pàgùtàn tó bá jáde lè padà jẹ̀gbẹ́.
Ìwọ jẹ́ òsì ló fẹ́ mọ̀ bá máa ṣe yẹ̀yẹ́.
Òkùnkùn tó sì lè padà tán mọ́lẹ̀ lọ́jọ́ kan o. Tán mọ́lẹ̀ fàáyé. Àní òkùnkùn tó sì lè padà tán mọ́lẹ̀ lọ́jọ́ kan o. Tán mọ́lẹ̀ fàáyé rí.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ. Ní gbangba ayé bẹ́ẹ̀ lọ o. Nígboro ayé bẹ́ẹ̀ lọ. Ojú wa rí tó, ojú wa rí tó.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ. Ní gbangba ayé bẹ́ẹ̀ lọ o.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ o. Ojú wa rí tó, ojú wa rí tó.
Dákun ṣamọ̀nà mi lọ́nà ìrìn àjò. Ìrìn àjò ayé ṣamọ̀nà mi lọ́nà ìrìn àjò. Ìrìn àjò ayé jìn gan. Òkùnkùn tó ṣì lè padà tán mọ́lẹ̀ lọ́jọ́ kan o. Tán mọ́lẹ̀ fàáyé. Àní òkùnkùn tó ṣì lè padà tán mọ́lẹ̀ lọ́jọ́ kan o. Tán mọ́lẹ̀ fàáyé rí.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ lọ.
Ní gbangba ayé bẹ́ẹ̀ lọ.
Ọmọ ayé lọ. Nígboro ayé bẹ́ẹ̀ lọ. Ayé
Ẹ̀yin ọ̀rẹ́ mi, tèmi ti bá mi. Mo ti ṣe ọjà rà.
So irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ni Báyọ̀.
Ah, ẹ̀mí mi ti fẹ́ bọ́. Ojoojúmọ́ drugs ni, lílù ni, àti ìbálòpọ̀. Kò dẹ̀ ń ṣe ìbálòpọ̀ lásán, anal sex ni. Nǹkan tó máa ń enjoy nìyẹn.
And now?
Tired.
Ga ọ. Irú ọkùnrin Báyọ̀ báyìí, àṣírò ọjà ni o.
Bíọ́lá! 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 Bíọ́lá!
Ashira ọjà or not.
Òun náà ló ń pè é.
She's married to him.
I won't pick it.
And she can't keep running away from him.
Ìtumọ̀ nǹkan tó sọ.
Like, you don't get my point.
I don't get your point exactly. Where are you driving at?
Biola, calm down. Nǹkan tí mò ń try láti sọ ni pé Biola is married to Bayo. Ṣé bí gbogbo ilé àṣẹ̀ṣẹ̀ mọ̀ ni? And if you're forgotten, for better, for worse, òun ni wọ́n promise. So, ṣo expect pé kó wá fi bíbá ìṣe hide out? Ká gbà sọ́dọ̀. Kí ló fẹ́ kọ́wọn èèyàn máa sọ? Ọmọ ní pé ìwọ single, èmi single, and she's married. Àwọn ẹni kúrò aláfẹ́ yà nìyẹn. Please, I don't support such. She's married to him. Let her go back to him.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ó ṣàgbọ́gbọ́ nǹkan tó kà sí ló gbọ́gbọ́ nǹkan tó sọ. Ó wá expect pé kó tún padà lọ sí ọ̀dọ̀ Báyọ̀. Ṣó fẹ́ kí Báyọ̀ pa ni? Tí Báyọ̀ bá tiẹ̀ lọ lù ú pa àbó lọ ṣe lè ṣe nǹkan. Kí ni ìdùnnú tiẹ̀?
Kí ló mean? Kí ló mean by kí ni ìdùnnú mi? Ṣé inú mi máa dùn tó bá kú ni? Mi ò sọ bẹ́ẹ̀ ló má yí ọ̀rọ̀ mi sí ibi bẹ̀ yẹn náà. Ṣé òkè o rò bóyá bó ṣe sá wá sí bíbáyìí, bọ̀bọ́ yẹn ò ní mọ̀ pé bíbáyìí ló máa wà, kò ní wá wá.
Biola, Biola, I know you are in there. Come out now. Biola, Biola, come outside now.
Wetin happen? You no know say na estate you dey. Why you dey shout?
I am not here for you. Where is my wife? Because mo kú wọ̀ ló hábọ̀ ẹ̀ sínú ilé.
You no go like fly. No need permission. Wàá kàn disappear wọlé. Because mi ò mọ ibi tí mo gbéyàwó ẹ̀ pamọ́ sí tó ti ń wáyàwó ẹ̀.
Biola, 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 ṣòro rẹ̀ tó ń jẹ́ kójú màrí. Biola, hey, tí bá kúrò ń bí, tí bá ní gbọ́dọ̀ ṣáájú ẹ̀ délé o, else.
Else what? Else what, Mr. Man? Animal. Else kí ni? Ó máa nà. Ṣó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Ṣó ṣẹ̀ṣẹ̀ ń nà ni animal? Ṣó ṣẹ̀ṣẹ̀ ń nà kó tó máa wà bí ẹranko? Ó máa nà àbí? Ẹ ó ti sọ fún wa. Ó ti sọ fún wa ní pé òṣẹ̀ṣẹ̀ máa nà òun. Animal òṣì. Irú ìdẹ̀kẹ̀tẹ̀ bá rí òun ẹgbẹ́ yín, ẹ̀ nílé ìyọwọ́ ẹ̀ṣẹ̀. Àmọ́ ó mú obìnrin, ó múra kọ́kọ́kọ́, ó fẹ́ nà pa. Will you get out of my house now, idiot? Get out of my house!
Biola, can you see the way your friend is talking to me rudely? Ó dẹ̀ wá ń bẹ̀ yẹn. Biola wà ń bẹ̀ yẹn. Biola, sórí bóyá bá mi sọ̀rọ̀ rudely.
Out.
Kò sí wàhálà, wá bá mi lé.
Out.
Okay.
Animal òṣì. Téèyàn bá rí sí wọn á rò bóyá wọ́n rọ́kùnrin o. Òun na obìnrin.
Gbà lónìí gbà lọ́la o.
Òun na obìnrin. Fool.
Bó pẹ́ bóyá ojú ayíbọ́. Ànígbà lónìí gbà lọ́la o. Bó pẹ́ bóyá ojú ayíbọ́ sígbó o. Sọ̀rọ̀ sókè nígboro wáyé. Mande ya hale ya o. Gbóhùn sókè.
No, stop. Mi ò nù ẹ́. I'm sorry. Má bínú tó bá jẹ́ pé mo ti hurt ẹ́. I'm sorry. And mo miss ẹ. Yes, mo miss ẹ. Ṣé ìwọ miss mi ni?
Dẹjọ́, jọ́ náà ṣàánú mi. Ó lè bá mi tún nǹkan tó dè mọ́wọ́ àtẹsẹ̀ mi. Máa ṣàlàtọ̀. Jọ̀ọ́ bá mi tún tẹsẹ̀ yìí. Please.
Ìwọ náà mọ̀ pé mi ò kí ń fẹ́ lẹ́rọ̀. Mo máa ń like kí n máa ṣe ní kólékólé, kí n máa ṣe lálágídí. That is the way I love doing it. And you know that.
Bayo, please. Ara ni mí. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ara ni ẹ.
Yes. Please.
Ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi. I know the right thing to do. And I know the best way I want it. And you've got no choice.
Ah.
Má ṣe bí burúkú ni ẹ.
Bayo, please.
Má ṣe bí pé má máa ṣáájú kó tó máa jẹ́ kí n máa báyàwó mi ní nǹkan pọ̀. Àbí?
Please.
Tààrà dúró jọ. Kí ló ṣe ẹ́? Tààrà dúró. Má yẹn ṣe ẹ léṣe wèrè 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 ṣe wèrè ẹni. Ah ah ah. Ó bá ah wèrè mú ẹni, wèrè mú ẹni, ó yá wèrè ni. Ṣó ṣí èrè, ṣó ṣí èrè, ṣó ṣí èrè ṣá. Tó dà kúrò kí mo bẹ̀ ṣeré ọgbẹ́ni látànjọ. Bíọ́lá, Bíọ́lá, má yẹ kí n bínú o, má yẹ kí n bínú, àwọn akọ má yẹ kí n bínú o. Bíọ́lá, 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 down jàre, Bíọ́lá. Bíọ́lá.
Mr. Bayo, a dúpẹ́ pé ara ìyàwó yín ti ń wà òkè. Between the three of us here, a mọ̀ nǹkan tó gbé ìyàwó yín débi. I would like to advise you. Please,
Avoid the repeat of what landed your wife in the hospital. Anal is not the best way to go for a couple. It has a lot of disadvantages. Number one, ó wà risky. Number two, kò wà hygienic. And apart from the fact that it is dangerous to your wife's health, it can also cause permanent damage to her anal tissue. So please, madam, ẹ make sure pé ẹ ń lo àwọn oògùn tá a kó fún yín o.
All right, ma.
Mo ti rí pójú yín gan tí ń wà okay.
Ẹ ṣé, doctor, we appreciate you.
You're welcome.
Yeah, thank you.
Ẹ̀wọ̀n pọ̀lọpọ̀ ìkókò tó farasin nínú ènìyàn
So, let's start going.
All right. Okay, take care.
All right, doctor.
Yeah, bye.
Àwọn ọ̀nà wọ̀ tó wó sí wẹ́gbẹ́gbẹ́.
Bye.
Dákun má ṣe la ọ̀la má lọ ṣe bí ẹgbẹ́gbẹ́. Ọmọ ayé lé àwọn èyí para. Àní most times ó bẹ́tà kó dá wà. Ṣùgbọ́n pàgùtàn tó bá jáde lè padà jẹ̀gbẹ́. Ìwọ just be yourself, wọ́n bá máa ṣe yẹ̀yẹ́. Òkùnkùn tó ṣù lè padà tán mọ́lẹ̀ lọ́jọ́ kan o.
Kí ló ṣe ń sìn náà? No, ó yá so. No, kí ni gbogbo rubbish yìí náà? Tó dẹ̀ mọ́ kémi ò like máa wind down tí bá ti ń drive. Tó fẹ́ fi so fẹ́ kí so máa rùn pa mí ni? Àbí rubbish wo ló ṣe ń sìn?
I'm sorry, Bayo. I'm sorry. It's as a result of.
You are as a result of kíni? No, ṣó gbádùn ṣá? No, ṣe kò ṣe pé nǹkan jẹun lágbára ẹ̀, ṣé kò pé òun ṣí èrè ṣá? Òun já sọ pa mí rẹ̀ sọ pé as a result of orí burúkú wo nìyẹn?
Oh my God. Bayo, Bayo, ṣé wo kì í sọ ni? Ṣé nìkan wà ní ayé tí ó kì í sọ ni? Why are you always like this? You always complaining. Ṣé wo kì í sọ ni?
So èmi ni wọ́n sọ fún pé èmi náà máa ń sọ àbí? Oh, má worry, má worry o. Let me just look for a where to park. Sórí orí burúkú tó fẹ́ jẹun lórí ẹ lọ́sàn-án yìí, á jẹ́ kí n wá ibi tí máa park sí, má worry.
Bayo, Bayo, kí ló fẹ́ ṣe?
Ah, má worry.
Bayo, títì la wà, for Christ's sake.
Má worry. No, ṣé èmi ló ń bá sọ̀rọ̀ pé ṣó ṣí ere ni?
Báyọ̀, kí ló fẹ́ ṣe?
Èmi ló ń bá sọ̀rọ̀ pé ipe èmi complain, ṣó ó yà wèrè ni? Kí ló fẹ́ ṣe?
Báyọ̀.
Ok, má worry. Tí bá ní ẹ wàá ikú apá ẹ o. Tí bá ní ẹ ikú apá ẹ. Tí bá ní ẹ ikú apá ẹ o. Ikú apá ẹ tí bá ní ẹ o. Mo ní ó dà kó ṣí èrè àwọn.
Ìfẹ́ mi tèmi ni o, ìbòjì orí bí sáré fóònù o. Wọ́n ní ohun orí bá dà sí ni lágbádá. Àníkẹ́rẹ́ wọ mọ̀ra àní kó máa yán ni o. Ká máa yànyàn kúyan láàyè. Ṣebí gbà lónìí gbà lọ́la o. Bó pẹ́ bóyá ojú ayíbọ́. Àní gbà lónìí gbà lọ́la o. Bó pẹ́ bóyá ojú ayíbọ́ sígbó o. Sọ̀rọ̀ sókè nígboro wáyé. Wọ́n lé àhàlẹ́ o.
That guy must be an animal. Báwo lọkùnrin ṣe máa máa na obìnrin báyẹn? Ìyàwó ilé ẹ̀ for that matter. Wow. But come to think of it, you're going through all this and you still remain in that house. Báwo ló ṣe ń cope?
Kí ni mo wá fẹ́ ṣe? Ojú ò rí bí sáré fóònù, mi ò lẹ́nìkan àfọlọ́.
Àwọn òbí ẹ̀ ń kọ́?
Àwọn méjèèjì ò sí mọ́.
Oh, sorry about that. So, kí ló wá ń ronú àti ṣe báyìí?
Seriously, I'm confused. But mo fẹ́ jẹ́ kínú ẹ̀ wálẹ̀ díẹ̀ kí n tó máa lọlé.
My advice, I think you need to report him to appropriate authority.
Yeah, I know.
Kí nǹkan tí a rò kó má lọ bá ìta rò jẹ́.
I think I will need to do that. I will.
And you still want to go back to the house?
Níbi tí mo fẹ́ lọ. I need to go.
Okay, so màá ní láti drop her, right?
No problem. Thank you, brother. I really appreciate it.
All right, it's fine.
Thank you.
Ṣé sà, ó ti wà òkè. Estate wà nìyẹn lẹ́yìn bẹ́ẹ̀ yẹn.
Oh. So kí ló dé tó ṣe wáyé kí n gbé ẹ wọnú estate yín kí n lè drop ẹ níwájú ilé yín?
Ah, ẹ má ṣe ìyọnu, ó lè lọ máa yọjú wò mí bẹ́ẹ̀ yẹn.
Okay, fine. Here is my card.
Oh,
You can call me anytime.
all right. Ẹ take care.
Go take care of Yeah.
Yeah, thank you.
Although ọ̀rẹ́, kò ń ṣe pé ó wù mí náà kí n kúrò lérí à, but ọ̀rọ̀ ṣẹ́ là ń sọ yìí, ó ti wá jábùjá, ìlú bùjẹ́bùdànù, salary wọn dẹ̀ wà okay.
Mm? I know. Àbí Shoteri, you just have to go. It's a good thing, and I wish you all the best. Congratulations once again. Yes, Lola, what are you doing in my house?
Ọ̀rẹ́ mi Bíọ́lá ni mo wá rí.
She's fine. Now you can go back.
Meaning?
Meaning you should go back to wherever you are coming from.
Like, are you for real?
Young lady, má jẹ́ kí n disrespect her. Out of my house. Now. Whatever.
Ọ̀rẹ́ mi, but oríyàwó ẹ lè tó ń sóúnjẹ náà, kí ló dé tó jẹ́ kó rí?
Hmm? Ṣórí ọ̀rẹ́, tí èèyàn bá ti marry, as the husband, o ní láti cut ìyàwó ẹ̀ off from some friends because onítìkùtì ni wọ́n.
For real?
Yes, wọ́n ọ̀rẹ́, ṣe ń sin ẹ́ dédìí mọ́tò. But honestly, mo máa miss ẹ o. But àwọn máa sọ̀rọ̀ náà.
I'm going to miss you more.
Ojú wa rí tó, ojú wa rí tó.
Ẹ̀wọ̀n ọ̀pọ̀lọpọ̀ ìkókò tó farasin nínú ènìyàn, but ain't nobody's gonna give it them a better one. Àwékò tó fònà wọ̀ tó wó sí wẹ́gbẹ́gbẹ́. Dákun má ṣe la ọ̀la má lọ ṣe bí ẹgbẹ́gbẹ́. Ọmọ ayé lé àwọn èyí para. Àní most times ó better kó dá wà. Ṣùgbọ́n pàgùtàn tó bá jáde lè padà jẹ̀gbẹ́.
Ìwọ just be yourself, wọ́n bá máa ṣe yẹ̀yẹ́.
Òkùnkùn tó ṣì lè padà tàn mọ́lẹ̀ lọ́jọ́ kan o. Tàn mọ́lẹ̀ fàyè. Àní òkùnkùn tó ṣì lè padà tàn mọ́lẹ̀ lọ́jọ́ kan o. Tàn mọ́lẹ̀ fàyè rí.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ.
Baby, Bayo, your food is ready.
Mi ò jẹ nǹkan kan. I'm not interested.
What?
Kí ló dé? Èèyàn kún lẹ́yìn ni.
Tí ẹ jọ̀ọ́ ro gbogbo wàhálà tí mo ti ṣe látàárọ̀, please. Please.
Okay. Nígbà tí mo ní mo ò jẹ tó ń fún oúnjẹ bẹ́ mi, bóyá kó mú ọrùn mi kó ga sókè, kó feed me. How about that? When I'm ready to eat, kó tí wàá fẹ́ jẹ máa jẹ kó mọ̀, ṣùgbọ́n.
Ah, ọ̀rẹ́, báwo ni?
I'm fine. Oh, no.
Ó ti ya sáré dé nìyẹn ni.
Ah, òun ò dáa rárá o. Níṣẹ́ lọkọ Bíọ́lá walk me out ló ní kí n máa lọ.
Really?
Kò tẹ̀ yẹ kí n dúró rárá.
Ṣé wàá ń yà ẹ́ lẹ́nu? Ẹ na wetin fit you be that? Because me ò understand. Kí ló ń wá kiri? Kí ló dé tó ṣe ya intruder báyìí? Why tó ṣe interface ayé ọmọ yẹn? Leave her alone. She is married to the love of her life. Ṣé o gbọ́ ni? For better, for worse.
Angela, Angela, báwo ló ń sọ̀rọ̀ báyìí náà?
Mo ṣe ń sọ̀rọ̀ àbí? Bí wèrè, bí ọ̀dẹ̀, bí òpònú, bí ẹni tó rí òpè, bí asínwín. Mi ò máa blame ẹ̀. Báyọ̀ yẹn ni mo blame. Because ká ní ìgbà tó débẹ̀ ni, ó ti da omi gbóná lé ẹ lórí, wàá mọ̀ pé ọjọ́ mi ó yẹ kó máa jókòó ilé ẹ̀, ó ní máa ṣàránjú rọ̀ lọ sílé onílé.
Kí Báyọ̀ domi gbóná lé mi lórí. Ẹjọ́ ẹ̀kọ́, èmi tí mo wá fọ̀rọ̀ lọ ẹni.
Ó máa jẹ̀bi gan, ó yẹ kó ti shut up. Ọmọ tó gẹ̀ta rẹ̀ yìí, kò jókòó sílé kò ní òun lọ́rọ̀ gbọ́n, wàá ṣe kíní kiri.
Kò sí wàhálà.
Put off your clothes. I want to have sex with you.
No way. Enough of Hannah sex. Ìwọ náà ṣàgbọ́n nǹkan tí dókítà sọ. Alùbàtà kò kí ń dárin.
You raise your voice at me.
Ṣé ó yá wèrè ni? Ó raise. Ẹ ikú pa ẹ́. Ah, òkú lẹ́yìn. Ikú pa ẹ́ lẹ́yìn. Ikú pa ẹ́ lẹ́yìn. Ṣílẹ̀kùn yẹn, ṣí ilẹ̀kùn yẹn, ṣílẹ̀kùn yẹn sì. Ẹ tí bá kọ́ wá tẹ tó bá ṣílẹ̀kùn, ikú apá ẹ o. Ó fẹ́ kó àbí máa fi pa jẹ́ ilẹ̀kùn. Ṣílẹ̀kùn yẹn fún mi. Ṣí ilẹ̀kùn yìí, ṣí ilẹ̀kùn tó bá ṣílẹ̀kùn yẹn, tí bá kọ́ wá tẹ tí bá fi pa jẹ́ ilẹ̀kùn, ikú pa ẹ o.
Hello Ayọ̀. Hello Ayọ̀, tètè máa bọ̀ lé mi sìn. Máa bọ̀ lé mi, bá mi pọ́lọ́pàá. Ó ti fẹ́ pa mí. Ó ti fẹ́ pa mí. Bá mi pọ́lọ́pàá.
Tí bá já ilẹ̀kùn, ikú pa ẹ o. Ikú pa ẹ o. Ṣí ilẹ̀kùn yìí sí. Ikú fẹ́ pa ẹ ṣá. Sójà bèrè ni. Ó ṣí èrè ni. How dare nínú ilé mi ó ti ní wọ́tà.
Báyọ̀ máa súnmọ́ mi.
What if I get close?
Báyọ̀ máa súnmọ́ mi.
Tó ṣí èrè ni. Ṣé mi ló ní kí wá? Kí ló ń gbé?
Bíọ́lá. Bíọ́lá. Ah, thank God. What? Ṣé kò tí hot ẹ̀? Honda. Ẹ̀jẹ̀ rí lọ́wọ́ ẹ̀ yìí. What happened?
Ẹni tí kú. What?
Did you kill him?
Yes.
Officer, handcuff her.
Báwo ló yẹ ṣe níwọ̀n tí mo tún bá pọlọ́pàá láti wá help ẹ?
Hello? Yeah. I'm on the ambulance.
Báwo ló ṣe wá ṣe? Madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí lẹ lè ṣe fún wa? Kò lè mọ́mọ́ pọ̀kọ ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí ẹ má jẹ́ kó rẹ̀ mí ṣẹ̀wọ̀n.
There is nothing I can say to this. Court ló ní final decision. Sherry, tẹ́ bá wà nínú marriage, tẹ́ dẹ̀ ti rí pé kò work out, you leave the marriage. Marriage is not a do or die affair. Tẹ́ ti rí pé ó ti ń dogun, ó ti ń dìjà, ó ti ń di argument, ó ti ń wà toxic. You leave the marriage. Ẹ̀yin náà ṣáà ti rí ibi tẹ́ bá yí ara yín dé báyìí sí.
Ah, mistake ni.
Ṣàánú mi.
It's too late. Ẹ wo, wọ́n máa fojú balẹ̀ ẹjọ́. So àmọ̀ràn tí mo lè gbà yín ni wípé tẹ́ bá ní lọ́ọ̀yà tó dángájíá, tó mọṣẹ́, tó lè bá yín take up case yìí, maybe, under maybe ni o, peradventure you might be lucky, but chances yẹn ó slim. So that's just it.
Mama. Ìgbà mi.
Officer.
Ah, Lọ́lá ṣàánú mi. Ó wo ewúrẹ́ kó bímọ tiẹ̀ lóbùkọ. Ọlọ́run ni ò jẹ́. Ó wo àgùntàn bọ̀lọ̀jọ̀ kó bímọ tiẹ̀ lágbò. Ọba dániwáyé ni ò gbà fún un. Ó wo adìyẹ òkòkò kó bímọ tiẹ̀ ní àkùkọ. Ṣé bádániwáyé náà ni ò jẹ́?
Everybody wishes for great things in life, but God doesn't grant all wishes. Ṣé kádàrá ni ká pè yìí ni? Tàbá kọ sílẹ̀.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ, ní gbangba ayé bẹ́ẹ̀ lọ o, nígboro ayé bẹ́ẹ̀ lọ, ojú wa rí tó, ojú wa rí tó. Nígboro ayé bẹ́ẹ̀ lọ, ní gbangba ayé bẹ́ẹ̀ lọ o, nígboro ayé bẹ́ẹ̀ lọ o, ojú wa rí tó, ojú wa rí tó.
Ẹ̀wọ̀n pọ̀lọpọ̀ ìkókò tó farasin nínú ènìyàn, but ain't nobody's gonna give it them about a one. Àwẹ̀ kò tó fọ̀nà wọ̀ tún wó sí wẹ́gbẹ́gbẹ́. Má ṣe la ọ̀la má lọ ṣe bí ẹgbẹ́gbẹ́. Ọmọ ayé lé àwọn èyí para. Àní most times ó better kó dá wà. Ṣùgbọ́n pàgùtàn tó bá jáde lè padà jẹ̀gbẹ́.
Ìwọ just be yourself, wọ́n bá máa ṣe yẹ̀yẹ́.
Òkùnkùn tó ṣì lè padà tán mọ́lẹ̀ lọ́jọ́ kan o. Tán mọ́lẹ̀ fàáyé. Àní òkùnkùn tó ṣì lè padà tán mọ́lẹ̀ lọ́jọ́ kan o. Tán mọ́lẹ̀ fàáyé rí.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ,
Ní gbangba ayé bẹ́ẹ̀ lọ o.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ, ojú wa rí tó, ojú wa rí tó.
Nígboro ayé bẹ́ẹ̀ lọ, ní gbangba ayé bẹ́ẹ̀ lọ